Bí kò sí kò Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ. Bí kò sí kò Jésù, kí ni mo jẹ́? Bí kò sí kò Jésù, ta ló mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo ń jọlá rẹ. Ológo jùlọ bàbá àgbà òye ọmọ ṣe. Bí kò sí kò Jésù, kí ni mo jẹ́ o? Mo ní bí kò sí kò Jésù, níbo wọ́n ti fẹ́ mọ̀ mí o? Mo dúpẹ́ o Jésù pé mo jọlá rẹ. Ó tóbi, bàbá ó máa tóbi o. Ó tóbi ayérayé ó máa tóbi o. Ó tóbi ẹ̀rù jẹjẹ ó máa tóbi o. Ó tóbi ọba títí láì ó máa tóbi o. Ó tóbi àtọ́fara ti dé òkè ó máa tóbi o. Ó tóbi ayérayé ó máa tóbi o. Àtọ́fara ti dé òkè ó tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàbẹ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni máa ṣìrẹ̀gùn o, ó tóbi o. Ó tóbi o, èmi ni má ṣe bẹ̀rù, ó máa tóbi o. Ó tóbi o, ọba tí kì í já ní kulẹ̀, ó máa tóbi o. Ó tóbi o, elétí gbàròyé, ó máa tóbi o. Ó tóbi o, Ọlọ́run ìyanu, ó máa tóbi o. Ó tóbi agbanilágbàtàn, ó máa tóbi o. Ó tóbi elétí gbọ́ àròyé, ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni máa ṣìrẹ̀gùn, ó tóbi o, ó ṣé, ó tóbi o, bàbá ó máa tóbi o. Ó tóbi o, bàbá ó máa tóbi o. Ọba tí kì í gbàgbẹ́ tẹ́lẹ̀, ọlọ́wọ́ gbọgbọrọ, àfúnni máa ṣìrẹ̀gùn, ó tóbi o. Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìjì lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Olódùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìjì lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Olódùmarè. Ọlá lẹ máa wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìjì lẹ́gùn lẹ́ṣin o, àwa márìdí Olódùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ o, ògo lásọ ìlékè, ìjì lẹ́gùn lẹ́ṣin, àwa márìdí Olódùmarè. Bàbá àgbà.
Ẹ̀rù jẹjẹ, àwímáyẹ̀hún, olóore ọ̀fẹ́ o, èmi tó jẹ́ èmi ni ọba ọlọ́wọ́ gbọgbọrọ tí gbà wọ́n tirẹ̀ là, ọba ayé bí padà sọ́bi dire o, ọba olùgbéni lórí sókè nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Mo tẹnu mọ́ wípé ẹ̀yin ni ògo yẹ, ẹ̀yin ni ẹ̀yìn yẹ, ẹ̀yin ni ọlá yẹ. Mo wá pariwo wípé bàbá àgbà, èmi mọ rírì rẹ, mo wá yìn ọ́ lógo. Bàbá àgbà arúgbó ọjọ́, ọmọ ṣe o, èmi ni tó jẹ́ èmi ni ìbà rẹ mo ṣe o. Ológo dídán, gbọpẹ́ gba ìyìn mi fún ìrìnàjò ọ̀sẹ̀ tó lọ. Ó mọ̀ ṣe bàbá fún gbogbo rere ayọ̀ tó ṣe fún mi nínú rẹ̀. Ó tún mú mi jáde nínú rẹ̀ wọnú ọ̀sẹ̀ tuntun. Agbára rẹ̀ mọ̀ ní o tí mo tún tẹ̀síwájú nínú àjò ọ̀sẹ̀ yìí. Tògo tògo, tọ́látọ́lá, ti agbára tagbára, ti ìṣẹ́gun gbégbégbé. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Bàbá àgbà arúgbó ọjọ́ o, ìwọ ló yẹ láti gba ògo, ìwọ ló yẹ. Ṣèbí ìwọ lọba tó pa mí mọ́ lójoojúmọ́ láti gba ògo. Ìwọ ló ṣe gbogbo ọ̀nà mi ní rere, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yí bí padà tó sọ ọ́ di re fún mi, bàbá rere, láti gba ògo. Ìwọ ló sọ mí dòṣẹ́gun tó jogún lójoojúmọ́ o, láti gba ògo. Ìwọ ló, Ọlọ́run ayọ̀, èmi mọ́pẹ́ ìyìn mi wá o, láti gba ògo. Ìwọ lọba tó máa yọ̀ mí kún lójoojúmọ́ láti gba ògo. Ìwọ ló sọmọ Sátánì dòfo láyé mi, ó yẹ láti gba ògo. Ìwọ ló gbogbo kórajọpọ̀ òkùnkùn, ìwọ ló sọ dọ́tà sán lórí ayé mi ògo. Ìwọ ló àmì tó jẹ́ èmi ni má ṣe fòyà, ó ṣe láti gba ògo. Ìwọ fún gbogbo ìlérí ayọ̀ rẹ tó mú wá sí ìmúṣẹ láyé mi láti gba ògo. Ìwọ ló ìyìn ògo tìrẹ nìkan ní ṣe, bàbá rere o, láti gba ògo. Ìwọ ló kò yẹ ó sọ o, kò yẹ àjẹ́ o, kò yẹ emèrè láti gba ògo. Kò yẹ adáhunṣe, kò yẹ babaláwo, kò yẹ ọ̀pẹ̀lẹ̀ láti gba ògo. Kò yẹ eré kankan, kò yẹ pásítọ̀, kò yẹ wòlíì, kò yẹ àfà, kò yẹ ìmáàmù láti gba ògo. Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló yẹ láti máa gba ògo ni mo ṣe yìn ọ́ lójoojúmọ́, bàbá rere o. Lèmi ṣe ń gbé ọ ga, lèmi ṣe ń jọ níwájú rẹ láti fẹ̀mí ìmoore hàn wípé lẹ́yìn rẹ kò sẹ́ni tó tọ́ tó yẹ láti máa gbéga. Ìwọ lèmi yóò máa yìn lójoojúmọ́, lèmi yóò máa gbéga, tèmi yóò máa fọpẹ́ ìyìn ògo fún. Kò lè sú mi, kò lè rẹ̀ mí láti máa yìn ọ́.
Nítorí ojoojúmọ́ ìwọ Ọlọ́run ṣoore kàkà, oore rìbìtì, oore fẹ̀fẹ̀, oore àkàkà tán, oore tẹ́nikẹ́ni kò lè ròyìn rẹ̀ tán ni wọ́n ṣe nínú ayé mi o lójoojúmọ́. Oore tí kò ṣe ròyìn tán, tí kò ṣe kà tán ìwọ ń ṣe, bàbá rere o. Nínú ilé mi o, nínú iṣẹ́ mi, nínú ìrìnàjò mi gbogbo pátápátá, ìwọ ni ọba tó gba ìjọba, tó darí ohun gbogbo, tó mú ohun gbogbo yọrí sí rere, sí ayọ̀ fún wa o. Ìwọ lèmi ó mọ yìn nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ o. Ìwọ nìkan ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Olúwa Ọlọ́run ayérayé o, Olúwa Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo o, Olúwa ọba agbanilágbàtàn o, Olúwa àtóbi jùlọ tí kò láfiwé o, Olúwa Ọlọ́run mímọ́ mímọ́ jùlọ o, Olúwa Ọlọ́run ẹ̀rù jẹ̀jẹ̀ ẹkùn ọkọ̀ Fáráò, Olúwa olóore ọ̀fẹ́ aláàánú jùlọ ní gbogbo ọ̀nà. Olúwa o, èmi Sunday yìn ọ́ lógo. Olúwa, Olúwa, èmi Sunday yìn ọ́ lógo. Ọlọ́run, èmi Sunday mo rí rẹ ni mo ṣe mọ́ pẹ́ wá o. Olúwa, Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo mọ rírì rẹ láyé mi lójoojúmọ́ ní orin ọpẹ́ mi ó ṣe mọ̀ pọ̀ sí lójoojúmọ́. Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Kò lè sú mi, kò lè rẹ̀ mí nítorí ìwọ kò fi ìgbà kan sinmi láti máa gbé mi lórí sókè. Ó ṣe bàbá rere ó wà. Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìwọ ló dójú ti Sátánì, ìjọba òkùnkùn gbogbo lórí ayé mi. Lọ́pẹ́ mi yóò ti mọ̀ pọ̀ sí i nígbà gbogbo. Ó ṣé Ọlọ́run, èmi Sunday dúpẹ́ lọ́wọ́ rẹ. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ, ètekéte kò ní lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹ̀rù ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Ọlọ́run lágbára tèmi ní gbogbo ọ̀nà. Ìmọ̀kímọ̀ kò mọ̀ lé lọ́jọ́, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹ̀rù ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀ kò mọ̀ nílé jọ rárá rárá. Ètekéte kò ní lè dúró. Gbogbo ẹni tó lérò ọ̀rọ̀ ni ó forí ara rẹ̀ gbé. Torí Ọlọ́run lálátìlẹ́yìn tèmi nígbà gbogbo. Olúwa, ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ. Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹ̀rù ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Ìmọ̀kímọ̀ kò lè lágbára lórí ayé mi àtohun gbogbo tí ṣe tèmi rárá o. Ètekéte kò lè sún mọ́ mi gbogbo bí tí mo bá wà àtohun gbogbo tí ṣe tèmi. Gbogbo ẹni tó ń sáré bí ní ó parun sípa eré rẹ̀ tó ń sá o. Torí mẹ́ta lọ̀kan ló ń gbé nílà ní gbogbo ọ̀nà. Ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ.
Ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Mo ní ìmọ̀ gbogbo ibi kò lè jọ lórí mi, lórí iṣẹ́, lórí ilé àti ohun gbogbo tí ṣe tèmi o. Ìgbàgbọ́ sọ tirẹ̀ náà, ètekéte kò lè dúró, kò lè wá sí ìmúṣẹ rárá rárá o. Gbogbo ẹni tó sáré gòkè godò nítorí tèmi fún bí, òun fúnra rẹ̀ ni ó ṣe ra rẹ̀ léṣe, nítorí pé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ lágbára tèmi tó jà fún mi lójoojúmọ́, ọkàn mi ṣe balẹ̀ o. Ìmọ̀kímọ̀ kò mọ̀ gbọ́dọ̀ jọ rárá rárá, ètekéte kò lè dúró. Ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀rọ̀ ló forí ara rẹ̀ gbé. Torí Olúwa lèmi bá dúró. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, wípé ò ń jẹ́ agbára fún mi. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ ló mú mi rìn àrìngege nínú rẹ̀, o sì mú mi jáde nínú rẹ̀ pẹ̀lú ní àtàlàfíà. Ìrìn àjò mi náà tún ní, o tún tún mú mi bẹ̀rẹ̀, o sì mú mi tẹ̀síwájú nípa agbára rẹ̀. Ògo ìyìn láti pẹ̀lú forúkọ rẹ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, Ọlọ́run ayérayé, àjùlọ, bá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ọlọ́run ògo ọmọ ṣe, Ọlọ́run ìyìn ọmọ ṣe, Ọlọ́run àlàáfíà ọmọ ṣe. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, ní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé kábíyèsí rẹ ayérayé, arúgbó ọjọ́, mímọ́ mọ̀jọ̀ gba ọpẹ́ tí ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ìwọ lọba tó pẹ̀lú mi tó sì dá mi láre nínú rẹ̀. Ó tún mú mi jáde nínú rẹ̀ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀, ìbùkún àti ìgbéga àti àlàáfíà àti ìdáláre rẹ̀. Bẹ́ẹ̀ ni àní ó tún mú mi wọ inú ọ̀sẹ̀ tuntun mìíràn nípa àánú àti ìfẹ́ pẹ̀lú agbára pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti ìgbéga rẹ̀. Ó sì ń tẹ̀síwájú pẹ̀lú mi láti mọ bùkún mi, láti mọ gbé mi ga, láti mọ ṣàṣepẹ́ ọ̀tọ̀ ga tó lógo jù láyé mi. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ ẹrù ọba àwọn èrò. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àánú ni mo béèrè fún wa, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ gbogbo orí kọjá mi. Àdé ibi tó níwájú ẹ̀rọ ajé kó o tún gba gbogbo, tún gba gbogbo. Ẹ̀yà mo sọ wípé o ṣe. Ètò ìpọ́ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú agbára, pẹ̀lú àṣẹ láti mú gba gbogbo rẹ̀ wọ́n ṣe. Wọ́n pé wọ́n ṣe ọba ẹ̀ka agbára ẹ̀ka, mo sọ wípé o ṣe, gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí ìbẹ́ mọ̀ ṣe máa gbórúkọ lógo ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ẹ́sítérì orí 8, ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Ìwé Ẹ́sítérì orí 8, ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Nígbà náà ni Ahaswerusi ọba wí fún Ẹ́sítérì ayaba àti fún Mọ́dékàì ará Júdà náà pé, "Sá wò, èmi ti fi ilé Hámánì fún Ẹ́sítérì, òun ni wọ́n sì ti so rọ̀ lórí igi, nítorí pé ó ti gbé ọwọ́ lé àwọn Júù. Ẹ̀yin kọ̀wé ẹ̀wẹ̀ ní orúkọ ọba nítorí àwọn Júù bí ẹ̀yin ti fẹ́, kí ẹ sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀, nítorí ìwé tí a bá fi orúkọ ọba kọ, tí a bá sì fi òrùka ọba ṣe èdìdì rẹ̀, ẹnìkan kò lè yí padà." Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo gba Ọlọ́run gbọ́, mo gbẹ́kẹ̀lé. Gbogbo èrò ibi tí a rò nípa mi, ó yí padà, ó sọ di ire fún mi. Mo tún pọ̀ sí i ní ògo. Mo gba Ọlọ́run gbọ́, mo gbẹ́kẹ̀lé. Gbogbo èrò ibi tí a rò nípa mi, ó yí padà, ó sọ di ire fún mi. Kò wá tán síbẹ̀, ó wá mú mi pọ̀ sí ní ògo. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, gbogbo tí ń ṣe èrò bí, gbogbo tí ń ṣe ìkórajọpọ̀ bí, gbogbo tí ń ṣe ìgbìmọ̀ bí lórí ayé rẹ, lórí ohunkóhun kan tí ń ṣe tiẹ̀, àní Ọlọ́run ti yí gbogbo wọn padà sí rere. Ó sọ gbogbo ìmọ̀ yẹn di ohun tí kò lágbára.
Dípò kó ṣiṣẹ́, dípò kí ètè àti ìmọ̀ ibi ọkọ̀ jọ, ó ṣe kí ni? Ó yí padà, ó sọ di rere. Ó wá mú kí ìtẹ̀síwájú tó lógo jù, tó dáa jùlọ kó tún dé bá ayé rẹ̀. Èyí tí èso jẹ́ pé kí ni? O gbọ́dọ̀ gbà á gbọ́, o sì gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé, o sì gbọ́dọ̀ máa gbé nínú ìfẹ́ rẹ̀. Ìjọ pé láì jẹ́ pé o bá gbà á gbọ́, o bá gbẹ́kẹ̀lé, o bá gbé nínú ìfẹ́ rẹ̀, èyí kò lè ṣeé ṣe. Èyí tó bá tún wá tún jẹ́ ṣíṣe, ó rí wípé kí ni? Kò ní débi kan tí ó ṣe kiri o, tó tún padà tó yíwọ́. Òun kọ́, òun ti ṣe tòun ti ṣe tẹ̀ tán, òun tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀. Ṣùgbọ́n bó ni àwọn ẹni bí àwọn ẹni búburú yẹn, wọn ò ní padà sọ wípé kí ni? Paríparí rẹ̀, ọwọ́ á padà ṣe kí ni? Ó padà tẹ̀. Èyí tó ṣe kókó fèmí àti ẹnìyẹn, nígbà tí Ọlọ́run bá ìmọ̀ bí ète ibi jẹ́ lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé nìkọ̀ọ̀kan, lóko tí ṣe tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wa, tó ń yí padà, tó sọ di ire. Ẹ má ṣe jẹ́ kí ẹnì ká dàbí àwọn kan. Wo àwọn kan bẹ, nígbà tí ojú bá pọ̀ wọn, tára bá ní wọn, ìgbà yẹn wọ́n mọ̀ pé kí ni? Ó yẹ káwọn òkè pẹ̀ Ọlọ́run, káwọn sátọ̀ Ọlọ́run lọ, káwọn wá ojú rere Ọlọ́run. Ìgbà yẹn ni wọ́n mọ̀ múra kankankankankankan nínú ìrìn àjò wọn pẹ̀lú Ọlọ́run. Ṣùgbọ́n kété tí wọ́n bá ti rí tí wọ́n fẹ́ tara tù wọ́n tán, kéré tí wọ́n ṣe, wọ́n bẹ̀rẹ̀ sọ wípé kí ni? Àwọn ti tókè, ọwọ́ wọn ti tẹ́ dà, káwọn ọmọ bèrè kú tó pa bàbá wọn lóko, wọn àmọ́ tẹ̀lé gàùgàù. Iye wọn kì í ṣí wípé kí ni? Àwọn tí ó jù wọ́n sínú àwọn lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n jù wọ́n sínú ẹ̀wọ̀n lọ́jọ́ kìíní àná, àwọn tí wọ́n da ìfòòró sínú lọ́jọ́ kìíní àná, àwọn ò sinmi. Bí àwọn kan bá kú, àwọn kan sì tún wà tí wọ́n sì tún bẹ láàyè. Àwọn yẹn wọ́n èkú tán, tí wọ́n tún padà tún ìwé ìrántí kàn wọ́n wípé ìwà rẹ̀ bí sí ń tẹ̀lé báṣubàṣu ni. Wọ́n sì lọ sí ìwádìí. Àwọn yẹn wọ́n ìsábà dúdú kéèyàn fẹjọ́ sùn àwọn, wọ́n ìdúdú kí wọ́n mẹ́jọ wá sọ́dọ̀ wọn. Títí wọn ni wípé kí ni? Bóòdì tẹ́lẹ̀ ṣe jẹ́ tí fi ń tẹ̀lé báṣubàṣu? Wọ́n fẹ́ sọ pé sọ jẹ́jẹ́ láyé gbà. Ìdí ni tọ́lọ̀ fi tẹnu mọ́ wípé kí ni? Gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀, má jẹ́ onígbéraga ènìyàn. Gbọ́, gba Ọlọ́run yẹn gbọ́, gbẹ́kẹ̀lé. Ó sì rí wípé síwájú àti síwájú yóò tún mọ́ gbà ọ́ sí, yóò tún mọ́ yí ìmọ̀ bí ète bí yẹn, yóò tún mọ́ yí wọn padà, yóò mọ́ sọ di ire fún ọ lójoojúmọ́. Àwọn tí wọ́n wá ń làkàkà, tí wọ́n ń sáré lójoojúmọ́ láti mọ sí ọ níbi yẹn, àbí tí wọ́n ń jókòó ibi nípa tirẹ̀ yẹn, àwọn ní ọmọ gbèrè tìjú ní òrè dóòrè. Ìjọ pé kí ni? Gbogbo ìlàkàkà wọn, gbogbo ìpàdé wọn, gbogbo ìpéjọ wọn lórí ayé rẹ, òfo ni ọmọ já sí. Wọ́n máa rí wípé àwọn tọfà ọfà yẹn ń dọ̀dọ̀ rẹ, ṣùgbọ́n ohun tí wọ́n máa kíyèsí ni wípé kí ni? Dípò kó wálẹ̀, ó tún ṣe kí ni? Ó tún ga sí. Kò sí nǹkan méjì tí ń fà ju wípé kí ni? Ọlọ́run ń yí gbogbo ìmọ̀ bíi ète bí wọn àti àṣeparí iṣẹ́ wọn níbi ni, ó yí padà, ó sọ di rere fún mi, ó sọ di rere fún wọn náà, ó sọ di rere fún ẹnì kọ̀ọ̀kan wa. Ṣùgbọ́n láì jẹ́ wípé kí ni? Ọba ń tẹ̀síwájú nínú ìfẹ́ rẹ̀ láti gbà á gbọ́, láti gbẹ́kẹ̀lé, láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, láti mọ rìn nínú àṣẹ àti nínú àná rẹ̀. Gbọ́ mi, tó bá débì kan, òun náà ní ṣe bẹ́ẹ̀ pé òun rí ọ. Àwọn èèyàn gbìmọ̀ bí wọ́n pète bí wọ́n kọ́ àjọpọ̀ níbi nítòótọ́, ìmọ̀ àti ète wọn yóò ṣe kíni? Yọjọ. Orin ìmọ̀kímọ̀ gbọ́dọ̀ jọ, ètekéte gbọ́dọ̀ dúró. Ẹni tó bá dẹrù ọ̀ràn ní òfòrí ara ẹgbẹ́ ọkọ̀ gbogbo tó ẹnu rẹ̀ ọgbẹ́, ṣùgbọ́n bákan náà ni o, ibi yóò tún mọ́ pọ̀ sí, nítorí pé kí ni? O ti mú ìgbẹ́kẹ̀lé rẹ àti ìgbàgbọ́ rẹ, o ti kúrò nínú ìfẹ́ ibi tó yẹ kó wà. Ojú ọ̀nà tó yẹ kó ti máa rìn, o ti ṣe kí ni? O ti kúrò níbẹ̀. Ẹni tó yẹ kó máa wò, o ti ṣíjú kúrò lára rẹ̀. Má gbàgbé o, ẹni tó bá kọjú sí Ọlọ́run lọ́lọ́run ṣe kí ni o? Ń kọjú sí. Ọgbọ́n tí àwọn Yorùbá mọ́ sọ ni, ọmọ tó bá sípá lènìyàn ń gbé, èyí tó bá kọ̀ láti sípá, wọ́n mọ́ fílẹ̀ síbi tó bá wà ní. Kò sí èèyàn méjì Tó lè gbà ọ́ lọ́wọ́ gbogbo ìmọ̀ ibi, ète ibi, ìkórajọpọ̀ bí, ìgbìmọ̀ bí o. Ọlọ́run nìkan ni. Má sọ pé torí pé kí ni ó ti dá ọ láre lánàá, ó ti dá ọ láre lọ́sẹ̀ tó lọ, ó ti bùkún ayé rẹ, ó ti gbé ọ̀gá, ó wá sọ wípé kí ni, kí ló tún kù, ó ti tán. Gbọ́, kò tí tán. Ó sì tún kù jaburata, ó tún kù rẹpẹtẹ. Ògo rẹ yẹn ò tí gbà tán. Ògo rẹ yẹn ò tí lò débi tí ẹ kò lóde. Wo ibi tó ń sì ń lọ, ó sì tún jìn ju ibi tó ti kúrò lọ. Ọgbọ́n tí ó wí ni ògo ìkẹyìn ó ju ti ìṣáájú lọ. Yẹn pé ògo tó dóde ọ lọ́wájú ó ju èyí tó ń rí lọ́wọ́lọ́wọ́ tó wà lọ́wọ́ rẹ tó ń lò lọ. Tó ń sọ pé kí ni ọwọ́ rẹ ti dàdà, ọwọ́ rẹ ò tí ì tẹ idà. Àkókò tó yẹ kó bèrè pé tó kó pa bàrẹ kó tó mọ̀ tẹ̀lé gàgbà ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n àkókò tó yẹ kó tún túnra mú, àkókò tó wá agbára kún agbára, àkókò tó yẹ kó tún wá ìmísí kún ìmísí, àkókò tó yẹ kó tún mú kí ojú rẹ kó tún mọ́ ìdìbò ti mọ́lẹ̀ lọ kó lójú oorun láti kí ni o, láti mọ rìn nínú ìfẹ́ Ọlọ́run, láti gba Ọlọ́run gbọ́, láti gbẹ́kẹ̀lé àti wá lọ. Àkókò tó yẹ kí o ti kí ni kó túbọ̀ mọ wá ojú rere Ọlọ́run ju tàti wá lọ ni. Àkókò kó túbọ̀ sí kí ni túbọ̀ mọ dira rẹ ní àmùrè agbára ẹ̀mí mímọ́, ìmísí ọ̀rọ̀ Ọlọ́run àti Ọlọ́run. Àkókò tó jẹ́ kó túbọ̀ mọ wádìí ìfẹ́ Ọlọ́run, ètò Ọlọ́run àti ìlànà Ọlọ́run fún ayé rẹ. Àkókò tó ni àkókò tó yẹ kó túbọ̀ sí kí ni kó túbọ̀ fi gbogbo gbà bí Ọlọ́run léèrè wá láti mọ béèrè fún àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, láti mọ ibi tí mo kù sí, kí ni ó yẹ kí n ṣe àti kí ló yẹ kí n yàgò fún, ibo ló yẹ kí n rìn sí àti ibi tí ó yẹ kí n rìn sí nìyí. Àkókò tó ní láti mọ béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló kù, kí ni ìgbésẹ̀ tó kàn, kí ló yẹ kí n tún ṣe lélẹ́yìí. Nítorí wípé kí ni bọ́lá ṣe ń jà tó ń ṣẹ́gun fún ọ, tó ń jà tó ń ṣẹ́gun fún mi, bẹ́ẹ̀ náà ni àwọn kan sì tún ti tó ogun mìíràn. Èyí lè ṣe kí n má mọ̀ tẹnumọ́ eléyìí, kí n má mọ̀ tẹnumọ́ eléyìí. Nígbà tó bá borí ogun kan, mọ̀ pé kí ni ogun kan tó ń ogun mìíràn tó ń dòdì ọ́. Nítorí pé kí ni bó ṣe ń kó nínú ìjákulẹ̀ kan tó ń bọ́ sínú ògo kan, ògo míì sì tún bẹ tó tún dòdì ọ́ wájú. So ògo tó dòdì ọ́ wájú yẹn, àwọn ogun tó borí yẹn, wọ́n tún lọ kóra wọn jọ síwá níwájú sí i láti dòdò níbi ògo tí ń bẹ níwájú pé ọ̀nìrè yẹn gbà. Ṣùgbọ́n tí ìwọ bá dira tó tún dúró lórí ẹsẹ̀ rẹ nínú ìgbàgbọ́ Ọlọ́run, ó rí i pé wàá rí ògo yẹn gbà pátápátá láì kù síbi kankan. So gba Ọlọ́run yẹn gbọ́, gbẹ́kẹ̀lé, má sì jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó yé kó mì, má sì jẹ́ aláyọ̀ àyọ̀jù débi wí kí ni ọ wá máa sọ wípé ó ti tán. Ọ wá gbàgbé wípé kí ni Ọlọ́run yẹn ó ní àwọn ìgbésẹ̀ tí yẹn máa gbé pẹ̀lú, ó ní àwọn ọ̀rẹ́ tí yẹn máa gbé pẹ̀lú, ó ní àwọn kan tó fẹ́ àti àwọn kan tí ó fẹ́. Mo ké ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, ẹni tó kú fún ìgbàlà aráyé, ẹni tó fira ìṣe rúbà tuntun tí ó sì ṣú rúbà tuntun mẹ́kànlẹ́ rẹ̀ mọ́, ẹni tó bà gbogbo májẹ̀mú jẹ́ nípa gbígbé májẹ̀mú tuntun dìde, èyí tí kò sí májẹ̀mú tó lè borí rẹ̀. Okun, agbára, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti òye, èyí tí àti èmi àti ẹnì kọ̀ọ̀kan, ibikíbi tí ẹnì kọ̀ọ̀kan lè wà, ìyẹn àtàwa tá wà níbí, iye wo òfin ní rá rárá, ṣùgbọ́n iye wa yóò mọ ṣíṣ ní ojoojúmọ́ láti lè mọ pọ̀ ní okun àtagbára, láti mọ wá ìmísí àti mọ ọgbọ́n àti ìmọ̀ àti okun ọgbọ́n àti òye, láti mọ wádìí ọ̀rọ̀ ayé wa, láti mọ gbé nínú ìfẹ́ Ọlọ́run, láti mọ pọ̀ sí ní agbára, láti lè gbọ́ Ọlọ́run bá ṣe gbàgbọ́, láti lè gbẹ́kẹ̀lé bá ṣe gbẹ́kẹ̀lé lọ, láti mọ rí ojú rẹ̀ àtàná ìbá ṣe rí lọ pátápátá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run gbé wọ̀ wá. Gbogbo tí ń ṣe ìmọ̀ bí, ète bí, ìkórajọ bí, lábẹ́ bó ti wù kéré tó lórí ayé ẹnikẹ́ni nínú wa kì yóò jọ láé àti láéláé. Bẹ́ẹ̀ ni a ó sì mọ pọ̀ sí, a ó sì mọ gbilẹ̀ sí ní ògo àti ní oríire ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ńlá tó fi hàn mí nípa gbígbà mí nígbà gbogbo lọ́wọ́ tí ṣe ìmọ̀ bí, ète bí, èyí tí wò yí padà tó ń sọ di rere fún mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ìyìn ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀. Mo mọ̀ sọ wípé o ṣe ayérayé, ògo ni forúkọ rẹ̀, atóbijù, ògo ni forúkọ rẹ̀, olórọ̀fẹ́, ògo ni forúkọ rẹ̀, fún gbogbo ìfẹ́ láti wọ́n fẹ́ràn mi ni nípa mímú gbogbo tí í ṣe ìbọn bí èyí ibi tó yí wọn padà, tó ń sọ jèrè fún mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Mo yìn Ọlọ́run ayérayé, mo yìn Ọlọ́run àtóbi jùlọ. Èmi àìlèmọ̀bọ̀yà gba ọpẹ́, gba èmi, ó yá gba ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi. Ògo, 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 ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, ìyìn àtògo ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní fún ìfẹ́ láti kọ̀dẹ̀ pé tó ní wọn tí wọ́n fẹ́ mi nígbà gbogbo nípa yíyí gbogbo tí ń ṣe ìmọ̀ bí èyí tí ibi padà sí rere fún mi ni àyè láti mọ gbogbo mi pọ̀ sínú ògo, láti mú mi gbé rẹ̀ sínú ògo, láti mú mi ta sínú ògo. Ó ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ṣé àtòbí jùlọ, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọba àwọn ọba, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àtagbára inú ayé mi, èyí tí wọ́n fi ṣe tèmi ní rere lójoojúmọ́, láti mú mi pọ̀ ní ògo nípa bíba ìmọ̀ bí àti ète bí jẹ́, nípa yí gbogbo láti bá sísọ gbogbo ìkórajọpọ̀ ibi àti ìmọ̀ àti àwọn ìgbìmọ̀ ibi, nípa sísọ wọn dasán lórí ayé mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ Ọlọ́run àtóbi jùlọ, mẹ́ta nínú ọ̀kan. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe èyí fún títóbi àti agbára ayé mi àti ìfẹ́ láti wọ́n fi hàn mí nígbà gbogbo, nígbà gbígbà mi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní àgbàtàn àkórógbó tí ń ṣe ìkórajọpọ̀ bí àti ìmọ̀ bí, àti fún gbogbo ìkórajọpọ̀ àti ìgbìmọ̀ bí àti ète bí, èyí tí wọ́n sọ wọ́n dára agbára lórí ayé àti gbogbo tí ṣe tèmi, èyí tí wọ́n sọ wọ́n dasán lórí ayé àti gbogbo ṣe tèmi, ìjẹ́ pé wọ́n yóò gbọ́ padà sí rere fún nígbà gbogbo nípa agbára rẹ. Ògo ní forúkọ rẹ mímọ́ mímọ́ ológo jùlọ, ògo ní forúkọ rẹ ẹ̀rù ọba àwọn ẹ̀rù, ògo ní forúkọ rẹ ẹ̀mí ní mọ̀ṣẹ̀bẹ̀rẹ̀ mọ̀ṣẹ̀fẹ̀yà. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ, àní gbogbo ọ̀nà mo fìyìn fún ọ. Mo sọ pé o ṣé, o ṣé, o ṣé, Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run tí Ọlọ́run rere mẹ́ta kan. Gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Tìrẹ ní ògo, tìrẹ ní ìyìn, èmi ni mọ̀ṣẹ̀bẹ̀rẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà. Bàbá mi, ọmọ ṣé o, àtìgbà tí wọ́n gbéga fún gbogbo tí ń ṣe ibi àti gbogbo tí wọ́n yí bàtọ̀ sọ dire fún mi. Mo mọ̀ lórí, mo sọ wípé o ṣé Olúwa, mo sọ wípé o ṣé alágbàgbà ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, fún ọwọ́ ọ̀tún wa agbára rẹ èyí tí ò fi ń gbé mi ró, fún májẹ̀mú rẹ èyí tí ò mú àsìmúṣe láyé ìgbà gbogbo, ní èyí tí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò súnmọ́ ilé mi, èyí tí ó sì wá sí múṣẹ nígbà gbogbo, tó bẹ́ẹ̀ débi wípé kí ni àti ilé àti ọ̀nà mi àti gbogbo ṣìṣẹ́ pátá, gbogbo kíbi tí wọ́n ti gbé kóra jọpọ̀ níbi ní búburú ni asán ní jásí, ṣùgbọ́n dípò kó ṣe mí níbi, ire ní jásí, mo sì ń pọ̀ ní ògo àti láti tóbi agbára nígbà gbogbo. Gba ọpẹ́ àti èmi àdó ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga Bàbá, mo gbé orúkọ rẹ ga Ọmọ, mo gbé orúkọ rẹ ga Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kàn. Mo mọ̀ sọ wípé ó ṣe èyí fún gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ̀ tí wọ́n mú àti mú ṣe lóà gbogbo náà ayé mi, èyí tí wọ́n sọ pé àní búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn kan kì yóò sún mọ́ ilé mi. Ìjẹ́ pé àní ọ̀rọ̀ yìí ó fìdí múlẹ̀, ó sì fara hàn, ó sì ń lapa nínú ayé gbọ́dọ̀ ayé mi nínú ṣọ́ọ̀ṣì ọjọ́ ìdáwọ́ ní gbogbo ìṣètè wá bá ta. Ìjẹ́ pé gbogbo ìgbà, gbogbo ọjọ́, èmi ń pọ̀ ní ire, àní gbogbo ìkórajọpọ̀, gbogbo ìmọ̀ ibi, gbogbo ìtìwá, gbogbo ọ̀kọ́kọ́ òfìgbà kan ṣe, ọ̀kọ́kọ́ òfìgbà wá sì mú ṣe, ìtòrí pé ìwọ ń tà ìwọ ṣe fún mi. Gbogbo ìgbésẹ̀ àti gbogbo gbígbé pátá ìwọ yí padà lọ ṣọdúnrún fún mi. Olúwa, ògo ní forúkọ rẹ, ayé, ògo ní forúkọ rẹ, àti ògo ní forúkọ rẹ. Èyí bí adé mọ̀bẹ̀yà gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí àìlè bí ọ̀pọ̀ ọjọ́ tí mo gbórúkọ ògo, ògo, ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àjùlọ rẹ èyí tí ò ń fi hàn nípa sísọ mi daṣọ tó ṣẹ́gun nínú rẹ, sísọ mi daṣọ tó gba ṣẹ́gun lọ nínú rẹ, láti mọ mú kí gbogbo ọ̀nà mi kó máa já sí rere, kí gbogbo ìdáwọ́lé mi kó máa já sí rere, kí ohun gbogbo tí mo ṣe kó máa mú ẹ̀rí rere tó lógo jùlọ dání. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga, mo mọ rírì rẹ, mo sì dá gbogbo padà sọ́dọ̀ rẹ nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún títóbi agbára rẹ nínú ayé mi tí òun ṣe ṣèmi ní rere, èyí tí òun ṣe ṣèmi ní ayọ̀. Ìjẹ́ pé àìrí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni ìwọ fi ṣàṣepọ̀ ìlú ẹ̀mí láti gbọ́ tó mú kí gbogbo ọ̀nà kó máa já sí rere, gbogbo ìdáwọ́ kó máa já sí rere, ohun gbogbo tí mo ṣe òjò kó máa já sí rere, ayọ̀ àti ọpẹ́ àti ìyìn. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Ẹrù ọba àwọn ènìyàn, bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa.
Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èmi ìbà lẹ́gbẹ̀rún àwọn bàkótó ọmọ tó láti fi yan. Mo sọ wípé ṣé nítorí pé agbára rẹ ni èyí tó ń ṣe ọ̀nà mi ní ire nígbà gbogbo, èyí tó mú mi pọ̀ ní àánú ògo nígbà gbogbo, èyí tí ó fi mú mi pọ̀ sí nípa agbára, nípa àṣẹ rẹ tẹ̀mí sì ń gbẹ ní ògo ní orí nípa gbogbo ojoojúmọ́. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Mímọ́, mẹ́ta lọ́kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé àánú rẹ ni, oore ọ̀fẹ́ rẹ ni àti títóbi rẹ ni tí ìmọ̀ bí kọjọ́ lórí ayé mi, ìjọ pé ojoojúmọ́ mò ń pọ̀ sí ní ògo, mò ń gbilẹ̀ ní ògo, mò ń tayọ ní ògo. Bẹ́ẹ̀ ni èmi ó sì tún mọ̀ pọ̀ sí, tún mọ̀ gbilẹ̀, sì tún mọ̀ tayọ nínú ògo lọ́pọ̀lọpọ̀. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èmi mọ rírì rẹ ni mò ń yàn lógo, mo sọ wípé o ṣé. Ìjọ pé agbára rẹ ni, àánú rẹ ni, oore ọ̀fẹ́ rẹ ni, ojú rere rẹ ni mo rí gbà. Ìjẹ́ pé ní ojoojúmọ́ nígbà gbogbo gbogbo náà èmi ń pọ̀ sínú ògo, èmi gbilẹ̀ sínú ògo, èmi tayọ sínú ògo, èmi lékèsà nínú ògo. Bẹ́ẹ̀ ni èmi sì tún jẹ́ alágbára sínú rẹ ní ọ̀tún ọ̀tún rere nínú ògo. Ìwọ sì bomi lékèsà ní gbogbo rẹ, jẹ́ pé nígbà gbogbo bẹ́ẹ̀ ni èmi ọmọ gbilẹ̀ sí, èmi ó sì mọ ta sí, èmi ó sì mọ pọ̀ sí àìnínú ògo tí kò dẹ̀gbẹ́ tí kò lóde wọn. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Ẹrù ọba àwọn èrò bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo tó di gbogbo ògo ya gba ọpẹ́ àti ìyìn. Olóore ọ̀fẹ́ jùlọ gba ọpẹ́ àti ìyìn. Èmi tó ń jẹ́ ìmọ̀ṣẹ̀ ya gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo ṣe o, ní gbogbo ọ̀nà mo ṣe, ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣe, ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, àti gbogbo orúkọ rẹ dà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, ṣàánú fún mi Bàbá. Ní gbogbo orúkọ Jésù mi nù, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run oore ọ̀fẹ́, Ọlọ́run àánú, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe níwájú rẹ ju pé kí ni ṣàánú fún mi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹlẹ́ṣẹ̀ níbi ní gbogbo ọ̀nà. Olúwa, ìwọ nìkan ṣoṣo lẹ́ni rere, ìwọ nìkan lẹ́ni pípé, ìwọ nìkan ṣoṣo lẹ́ni mímọ́. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, àtòbíjọ látòrí tẹ̀mí bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi ní a sọ mi di mímọ́, ní gbogbo àṣírí mi ní a sọ mi di mímọ́ ní orúkọ Jésù Kristi. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó lè pẹ́ tó dùn ọba ní orúkọ Jésù, ẹ̀yà wẹ̀ mí mọ́, ẹ̀yà sọ mi di mímọ́, ẹ̀yà wẹ̀ mí mọ́, ẹ̀yà sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ Jésù mi jì mí, ẹ̀yà gbogbo orúkọ Jésù mi. Àní ohun kan tí mo ń tẹnu mọ́ náà ni wípé bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, lórúkọ Jésù mi nù, dáríjì mi, sọ mi di mímọ́, ẹ̀yà dáríjì mi, sọ mi nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo rẹ, nítorí pé kí ni èmi ò mọ́ra mi ní ẹni pípé, ṣùgbọ́n mo mọ́ra mi ní ẹlẹ́ṣẹ̀. Ìwọ ẹni pípé, ẹni mímọ́, ẹni rere, àìkànṣe tèmi mọ̀ ṣe. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi yá sọ mi lọ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga tó lè gbẹ́ tó lè wà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun mò ń béèrè fún nínú ẹ̀jẹ̀ mímọ́ ni, èyí tí kì í díbàjẹ́ bí wúrà àti fàdákà ni, ẹ̀jẹ̀ tí kò nábàwọ́n ni, ẹ̀jẹ̀ èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo májẹ̀mú gba, ẹ̀jẹ̀ tí kò sì sí májẹ̀mú kan tó lè borí rẹ̀ ni, ẹ̀jẹ̀ èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù mìíràn kankan mọ́ lẹ́yìn rẹ̀. Bàbá, ní orúkọ ti Jésù Kristi, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀ pátápátá kì í di mímọ́. Gbogbo tí sáwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo Olúwa nípa mi àìkú di píparẹ́, àtọwọ́ tí ń kọ́, àtẹni tí ń kọ́, àtọwọ́ tá a fi kọ́, àti ibi tá à ń kọ́ sí, àti gbogbo ẹ tí ń bẹ ní lọ́wọ́ ẹ̀ pátápátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi àṣepùtù ara tó fi ń jọ́ lọ́run ni, nítorí ògo àti ìlógo rẹ ní gbogbo ọ̀nà, àti gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn kẹ̀nìkan ìka ènìyàn Sátánì àtàríkà àti òkùnkùn ègún àti gbogbo pátá, kí wọ́n túbọ̀ há ju bó ṣe wà nínú àhámọ́ wọn lọ. Ẹ̀wọ̀n wọn kó túbọ̀ fún wọn ju bó ṣe fún wọn lọ, àìkí wọ́n túbọ̀ jẹ́ ohun tí kò ṣí, ohun tí kò lágbára pátá ju àti wá lọ, kí àǹfààní àti oore ọ̀fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ sí ṣe fún wọn láì àti láíláí láti sọ pé àwọn lè rúra àbí débi kéye wọn àwọn lè ronú débi kí wọ́n lè gbégbé iṣẹ́ ibi yẹn pé títí láyé kó mọ di ohun àtẹ̀pá àti àtẹ̀gbẹ́ pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ ṣe fún bàbá àti bàbá àti tó fi jọ́ lọ́run lọ ní gbogbo ọ̀nà. Mọ wájà ayé mi kò sì mọ rídìí ayé mi láì ìsinmi àti ní àṣàrẹ. Gbogbo ohunkóhun tó bá ti wà nínú ayé mi tí ó bá ti fògo fún Ọlọ́run alààyè, gbogbo ohunkóhun tó bá ti wà nínú ayé mi tí kì í ṣe ìfẹ́ Ọlọ́run alààyè, kó mọ di fàtútù gbogbo tí gbogbo kú, kó sì mọ di fífọ́ dànù pátákó nínú ayé mi ní tipátipá. Mọ́ wo bó ni ó ṣe dùn mí àbí bó ni ó ṣe kàmíra tó, eruku tó kéré jọkọ̀ gbọ́dọ̀ ṣe kó gbogbo wọn kó sì jíjó nítorí ayé mi kó sì ẹ̀jẹ̀ mọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ̀. Ìyẹn nìkan kọ́, kí wá tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ Àti àwòkọ́ṣe rere ní gbogbo ọjọ́ ayé mi, fún ògo àti inú ògo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, igun mẹ́rin àgbáyé ayé, ibi tí mo lè dé láyé àbí tí ì lè dé láyé. Bàbá, ìwọ̀n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ àti àwòkọ́ṣe rere. Paríparí ìjọba ọkọ́ mọ̀ sí bọ́sọ̀ mọ́ lọ́wọ́. Júdà kí n wá lọ nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe májèlé náà túbọ̀ mọ́ dá mi lálejò àti wá lọ. Jẹ́ kí mọ́lẹ̀ alágbèjà àti wá lọ, kí mọ́lẹ̀ dá lálejò àti wá lọ níwájú ènìyàn gbogbo àti inú gbogbo tí wọ́n máa ṣe ní gbogbo ọ̀nà mi. Nípa ìrìbọmi yìí àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ní ẹ̀jẹ̀ Jésù Kristi kan náà, Ọlọ́run ayérayé tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti ọ̀nà rere àti tènìyàn gbogbo, jẹ́ kí túbọ̀ mọ́ rí wọn gbà ju bó ṣe rí wọn gbà lọ, kí gbogbo ògo àti ìyìn kó sì mọ̀ jẹ́ tìbò jẹ́ tirẹ̀. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Bàbá, nínú àánú oore ọ̀fẹ́ tó ga jùlọ, mo ń béèrè fún ìrìbọmi, mo ń béèrè fún ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí í ṣẹ̀jẹ̀ mímọ́ ni, ẹ̀jẹ̀ tí kò lábàwọ́n ni, ẹ̀jẹ̀ tí kì í díbàjẹ́ búrú àti farakálẹ̀. Olúwa, ẹ̀jẹ̀ iyebíye ni tí ń ṣe ìrúbọ àti ètùtù kan ṣoṣo ni, èyí tí kò sí ìrúbọ àti ètùtù mẹ́rin lẹ́yìn rẹ̀, èyí tí ń ṣe àìrí ẹ̀ bẹ́ẹ̀ tí kò ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ̀, èyí tó bá gbogbo májẹ̀mú gba ẹ̀jẹ̀ tí kò sì májẹ̀mú kan tó tún lè borí rẹ̀ mọ́ ni. Bàbá, ní orúkọ Jésù, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ yìí. Àyè ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú ẹ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe àrí iṣẹ́ àṣeparí àwọn kan yẹn gbogbo lónìí, ọ̀yà pátápátá ní gbogbo ọ̀nà, ọ̀yà kó dìbà jù láyé mẹ́. Àyè gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú pátápátá, àyè tá a kọ nípa tèmi, ọ̀yà pátápátá kò di píparí ẹ̀. Àtọwọ́ tí ń kọ́, àti ohun tá a fi ń kọ́, àti ibi tá a kọ́ sí, àti ẹni tí ń kọ́, àti ohun tá a ń kọ́, àti ẹni tí ń bẹ̀rẹ̀, àti ẹni tá a bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo ẹ̀yà kó di pátápátá pátápátá. Ayé mi kò di mọ́ nípa agbára àti àṣẹ ṣẹ pátápátá, ayé mi kò di mọ́ nípa agbára àti àṣẹ rẹ̀. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ẹ̀jẹ̀ aṣọ pátápátá gbọ́ bá tóbi jọ lọ́run ni. Àyè láì àti láíláí gbogbo tí ṣiṣẹ́ òkùnkùn, Sátánì àtẹ̀lé kékeré àti ọmọ òkùnkùn, ègún àti ìpàtì májẹ̀mú gbogbo pátá, kí wọ́n tó wá àjùmọ̀ ṣe ká lọ, àìkí wọ́n tó dóhun àtẹ̀pá bí mo ṣe dóhun àtẹ̀pá lọ, àìkí wọ́n tó dóhun ẹ̀wọ̀n bí mo ṣe wọ̀ lọ, ẹ̀wọ̀n wọn kó tó wá fún bí mo ṣe fún wọn. Ìjọba ìkéde bí pé kiri àǹfààní àti lè ronú àti lè rántí àwọn kò ní ṣe bí wọ́n lọ tó bá wọn lè gbégbé iṣẹ́ mi kankan nípa tèmi mọ́lẹ̀ láì àti láì ní orúkọ Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìní ẹ̀jẹ̀ Jésù tó ṣe káwọn ẹ̀jẹ̀ bá tìmùtò tí kò túbà tìmọ̀ náà lẹ́yìn rẹ̀ ni. Olúwa ṣe fún tiwọn agbára tó fi jọ lórí ni nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún. Ìyá túbọ̀ mọ́ wájà ayé mi ṣe, àtúbọ̀ oníjà ayé mi kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí kò fògbà tí wọ́n lọ tí ṣe ìfẹ́ Ọlọ́run tí wọ́n lọ́run nífẹ̀ẹ́ sí ni ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀ọ̀kan àìbí ó ṣe dùn bí ó ṣe kàmílà tó ní kó owó kọ́ ni kó wo. Olúwa fà wọn tún kó nu ayé mi, àìní wọn tún kó nu ayé mi, ìyá fún ọ̀daràn kó nu ayé mi, eruku tó kéré jùlọ àìkò gbọdọ̀ ṣẹ́kù. Ọ̀yà dáná sun gbogbo pátá teru teru. Ọ̀yà ayé mi kó ti mọ́ pátá fún ògbà tí lógo rẹ̀, èyí tó pé láti orí mi dé ìkẹrẹ ẹsẹ̀ mi tì rẹ ní ṣe. Ọ̀yà gba gbogbo ìjọba ní ayé mi, gba gbogbo ìjọba ní ayé mi, ọ̀yà gbogbo ìjọba ní ayé mi, ayé mi kọ́ wípé fún ìjọba kọ́ mẹ́sì bọ́ sọ̀rọ̀ bọ́ lọ́wọ́ sẹ́ ní gbogbo ọ̀nà, àìní gbogbo ojú ayé mi sẹ́, àìní jútà jẹ́ wá lọ kébè tó mọ jẹ́ ìmọ́lẹ̀, àìní iyọ̀, àìní rere, àwòkọ́ṣe rere, àìní tó fògbà tí fún Ọlọ́run aláyẹ, àìní tó gbòògùn rẹ̀ ga, àìní fògbà tí wọ́n lọ́run ní gbogbo ọ̀nà, àìní nínú ayé ènìyàn gbogbo, àìní àwùjọ gbogbo, ní agbègbè gbogbo, ní orílẹ̀-èdè gbogbo, àìní bí kó tó bá wà, àìní kébè tó mọ jẹ́ ìmọ́lẹ̀ àti òrìrì àtàwòkọ́ṣe rere fún ògbà tí lógo rẹ̀ sẹ́, ìtí ọmọ mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kí wọ́n sì mọ yípa sórí kí wọ́n sì mọ yorùbá lógo ní orúkọ Jésù. Paríparí ìjọba kọ́mọ̀sì bọ́sọ̀ mẹ́wọ́. Mò ń tẹnu mọ́ bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tí kò sí májẹ̀mú kan tuntun níbo rẹ̀ mọ́ ni, ìrúbọ kan tí kò tún sí ìgbà tuntun tí kò tún sí ìbọn mọ́ rẹ̀ mọ́ ni. Olúwa ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ yìí, àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ yìí, àìṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún ẹ̀jẹ̀ yìí ní orúkọ Jésù Kristi tí gbogbo tó fi dọ́lọ́run ni. Bàbá, àdúrà tó dá mi láìjọ àti wá lọ, jẹ́ kí mi dá láìgbà àti wá lọ, kí tó bá dé dá láìgbà àti wá lọ nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo níwájú ènìyàn gbogbo ní gbogbo tí wọ́n bá ṣe. Ọlọ́run ayẹyẹ yàtọ̀ bọ̀ dá mi láìgbà àti wá lọ, jẹ́ kí mi dá láìgbà àti wá lọ, kí mi dá láìgbà àti wá lọ, ògo ìyọ̀lá kó sì mọ̀ jẹ́ tiwa mo jẹ́ tirẹ̀ lọ. Bàbá, ṣe ìdìbò àti wẹ́mọ̀ tó fún ẹ̀jẹ̀ Jésù Kristi, àìṣe ìdìbò àti wẹ́mọ̀ tó fún ẹ̀jẹ̀ Jésù Kristi, ògo yìí kó sì mọ̀ jẹ́ tirẹ̀ mo jẹ́ tirẹ̀. Bàbá, àìmọ̀ tẹnumọ́ ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó fún ẹ̀jẹ̀ Jésù tó ṣe nǹkan wáyé ẹ̀yà tó ṣe mo tó àti wá lọ ní gbogbo ọ̀nà tí wọ́n bá ti fi jẹ́ lọ́rùn ni. Olúwa, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tìǹbù kí tó mọ̀ rí àbó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ rí àbó ṣe rí gbà lọ, àkí tó mọ̀ rí àbó ṣe rí gbà lọ. Ògo yìí kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́rẹ̀, ìyìn ògo kó sì mọ̀ jẹ́ tiwọn lọ́rẹ̀ ní gbogbo rẹ̀. Akémi mọ̀ pọ̀ ní agbára àti àṣẹ ní gbogbo kémi pọ̀ pọ̀ ní ìmísí rẹ̀, àgbọ̀ kémi ta ní ògo àti mìíràn àti agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Olúwa, rírí sí ìrìbọn àti mọ́tò lè jẹ́ aṣọ ìbí àti lọ àìní ọ̀tún ọ̀tún kémi sì mọ̀ tuntun pẹ̀lú ògo tó àti gbéga tuntun jùmọ̀ àgẹ́gẹ́ bí àṣẹ àti ìlérí àti májẹ̀mú rẹ̀, àìrírú òrùn àti ọjọ́ àti òṣùpá àti òrùn ni ìjẹ́ pé ojoojúmọ́ wọ́n yọ tuntun, wọ́n sì gbóòórùn ògo pẹ̀lú ògo tuntun, ògo ìkó. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èyí lẹ́mìí mímọ́ àti agbára nínú ayé mi ò tó. Ọlọ́run, ìrìn àjò ọ̀sẹ̀ mìíràn tó ń tẹ̀síwájú nínú rẹ̀ yìí o, túbọ̀ tún mi Látúbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Wàá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n ju tàtẹ̀yìnwá lọ. Olúwa, ní gbogbo rẹ̀ kí mi ò tún mọ̀ tayọ bí wọ́n ṣe ń sọ gbogbo ìmọ̀ bí àti ète ibi dasán lórí ayé mi, kí mi wá tó máa tayọ sí, kí mi tó máa pọ̀ sí ní ògo àti ní oríire pápátá ní gbogbo náà. Tó iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára ńlá wa tóbi jùlọ, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tun. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún ní àkọ́túnṣe. Bàbá, tún wọn dá sínú ayé mi. Ayé, tún wọn dá sínú ayé mi tí gbogbo tó fi jọ ní orúkọ Jésù Kristi. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi. Wàá túbọ̀ bọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ tí bàbá tóbi jọ Ọlọ́run ni. Àdìyà túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóyún, tí kò láàmì ìlú ayé mi tó àti wá lọ ní orúkọ ti Jésù Kristi. Ànígbà gbogbo, ní ọjọ́ gbogbo, àyè bébí ṣe tẹ̀síwájú ní àìsàn tuntun yìí, àyè pẹ̀lú agbára tí ìrọ̀fẹ́ yìí, kébè túbọ̀ pọ̀ sí ní ògo àti ìgbéga àti ìbùkún rẹ̀. Bí wọ́n ṣe ba gbogbo tí ń ṣe ìmọ̀ bí àti tìbí ṣe lórí ayé mi rẹ̀, bí wọ́n ṣe yí ìmọ̀ bí àti ibi tí tó yí padà dọ̀tun ayé mi rẹ̀, Olúwa, kébè túbọ̀ pọ̀ sí ní ògo, kébè túbọ̀ pọ̀ sí ní agbára rẹ̀, kébè túbọ̀ pọ̀ sí ní ìbùkún rẹ̀. Bàbá, tó dẹ́mi mímọ́ àti agbára sọ ìjà tí wọ́n lọ, wàá túbọ̀ mú dẹ́mi àti agbára tí wọ́n wá tóbi jọ́lọ ní orúkọ ti Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ọ̀yá, àdìyà túbọ̀ mú mi pọ̀ sí, kébè túbọ̀ pọ̀ sí ní ògo, mo tọ̀ ní gbéga rẹ̀. Àdìgbò tí ń yí gbogbo tí ń ṣe ìbọn bí èyí tí bí padà sí rere fún ní ọ̀tún lójoojúmọ́. Ògo ìkósì mọ̀ jẹ́ bàbá táwọn ní ọ̀la. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bọ̀ ń fẹ́ iná ẹ̀mí mímọ́ àti agbára. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àti agbára dá sínú ayé mi, nítorí pé ìtí ń bẹ nínú mi ò tó nǹkan. Wàá túbọ̀ mọ mú iná ẹ̀mí mímọ́ àti agbára ìtùnú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, nítorí pé kí ni ìtí ń bẹ nínú mi kò jò tó. Ní gbogbo ọ̀nà, Ọlọ́run, kí mi ò tún mọ lékè, kí mi ò tún mọ borí ju bí wọ́n ṣe ń borí lọ. Bí wọ́n ṣe ń jà tó ń ṣẹ́gun fún mi, tó ń yí gbogbo ìmọ̀ bí ète bí tó ń yí padà sí rere fún mi, tó ń sọ gbogbo ìkórajọpọ̀ bí àti ìgbìmọ̀ bí tó ń sọ wọn dasán dòfo lórí ayé mi. Bàbá, tó ń lẹ́mìí mímọ́ àtàgbàsọ ìwà mọ̀ mú lẹ́mìí àtàgbàsọ ayé mi títayọ, kí mo tún mọ tayọ lékè, kí mo tún lékè gbígbòrò, kí mo tún mọ gbòòrò sí nínú ògo tí ọ̀gá tí ó lè gbé tó lójú wọn nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí lẹ́mìí mímọ́ àtàgbàrà inú ayé mi ò tó ní mo ṣe ń ké. Bàbá, tún lẹ́mìí àtàgbàrà sọ ayé mi. Èyí lẹ́mìí àtàgbàrà mi kò jò tó ní mo ṣe pariwo. Àtúbọ̀ mú lẹ́mìí àtàgbàrà jùlọ bó ṣe jò lọ tí gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti wàá tó àtúbọ̀ mú lẹ́mìí àtàgbàrà jùlọ bó ṣe jò lọ, àtúbọ̀ tún lẹ́mìí àtàgbàrà jùlọ bó ṣe dà lọ, àtúbọ̀ mú òjò pẹ̀lú agbára tí kò lè bó tó yàtọ̀ lọ ní orúkọ Jésù Kristi. Àyè tí tẹ̀síwájú mú tẹ̀síwájú gbogbo agbára rẹ̀, àyè gbogbo àwọn ọmọ gbòòrò tí gbogbo agbára rẹ̀ nínú ògo tó ga tó lè bó tó dára tó dàbí ojú tó dàbí jọ. Àdúgbò tí bí wọ́n ṣe tẹ̀síwájú ní àjọ yìí nípa agbára àti òròfẹ́ àtànú rẹ̀ jọ, àní nípa bí wọ́n ṣe bá ìmọ̀ àti tí àti kó àjọ mọ́bí dasán àìtọ́ sọ dasán tó bàjẹ́ lórí ayé mi lórí oṣù mi náà. Olúwa, iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀yà túbọ̀ dára dasọ ayé mi. Èyí dẹ́ ìmọ̀ àtàgbára túbọ̀ mọ òṣùlú ayé mi, kí mo mọ ọ̀ṣun ní ògo, kí mo tó mọ gbèrè, kí mo tó da, kí mo tó mọ lékè ní ògo nínú gbogbo àìdúdà orí gbogbo. Bàbá, tún lẹ́yìn mọ́tàgbà ayé mi, àwọn mú lẹ́yìn mọ́tàgbà jùlọ ayé mi, tún lẹ́yìn mọ́tàgbà jùlọ ayé mi, àwọn mú lẹ́yìn mọ́tàgbà jùlọ ayé mi tí gbogbo agbára tó fi jẹ́ lọ́rùn ni. Èyí dẹ́ ìmọ̀ àtàgbára ni mo bèrè fún àwọn mú òjò láì tó fi òjò lọ, àwọn mú ọ̀ṣun láì bó ṣe pọ̀ lọ. Òrò àkíbò tó àmọ́ tayọ, àkíbò tó àwọn gbòòrò, kébò tó mọ lékè ṣe àìdúdú ògo dúdú ọlá nínú gbé, àìdúgbò tó mọ pọ̀ sínú ògo àti tó bá gbà yọ. Bí wọ́n ṣe ba gbogbo ìmọ̀ bí ètí bí jẹ́ lórí ayé mi, bí wọ́n ṣe yí gbogbo wọn padà sí rere fún mi ni. Olúwa, tó lẹ́yìn mọ́tàgbà mo mú pọ̀ sínú àgbègbè àgbẹ̀ mú lẹ́yìn mọ́tàgbà jùlọ mi, kébò tó mọ pọ̀, kébò tó mọ gbòòrò ṣe, àkíbò tó mọ gbòòrò sí nínú ògo tó ga tó lè gbé tó lè ọjà tó wà lórí nípa agbára tá a ṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ọ̀tún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ mò ń béèrè fún, tó wọn dá sínú ayé mi tí gbogbo tó fi ń jọ́ lọ́rùn ni. Wàá mọ̀ mú ọ̀tún inú ayé mi tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ni. Ní gbogbo ọ̀nà, kí mi ò tún wá mọ lékè sá ju mo ṣe lékè lọ, kí mi ò tún wá mọ tayọ sá ju mo tayọ lọ, nípa agbára rẹ, àṣà títóbi rẹ, èyí tí wọ́n fi ń jà fún mi, tó fi ń ṣẹ́gun fún mi, tó fi ń yí gbogbo tí ń ṣe ìmọ̀ bí àti ète bí padà sí rere fún mi. Bàbá, tún náà ìmọ̀ àtàgbára sọ ayé mi, wàá mú náà ìmọ̀ àtàgbára jùlọ ayé mi, kí mo tún mọ tayọ, kí mo tún mọ lékè, kí mo tún mọ gbòòrò sá ju mo ṣe gbòòrò lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọ̀tún agbára àti lẹ́yìn mẹ́rin mo béèrè fún, ọ̀tún agbára àti lẹ́yìn mẹ́rin mo béèrè fún, tí wọ́n dá sínú ayé mi tàtí wọn lọ, wàá mú ọjọ́ ọdún ayé mi tàtí wọn lọ, wàá mú ọ̀pọ̀ sínú ayé mi tàtí wọn lọ, wàá mú ìgbìlẹ̀ sínú ayé mi tàtí wọn lọ, wàá mú tayọ ní agbára àti lẹ́yìn mẹ́rin ní ọ̀tún àti wọn lọ, nípa pípọ̀ sí, nípa jíjó pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò dákà àti wọn ní orúkọ ti Jésù Kristi. Àìbí mi ṣe tẹ̀síwájú ní àjọ ẹyẹ mi, àìkébè mọ lékè sá, kébè mọ tayọ sá, àìkébè mọ gbòòrò sá, kébè mọ gbìnrẹ̀ sá, àìnú ṣíṣe rere, àìnú tayọ nínú rògbòrò, àìnú làlùyọ sẹ́ni gbogbo rẹ̀ tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn rẹ̀. Àìbí wọ́n ṣe ṣíjà tó ṣe fún mi, tó ṣe yí gbogbo tí ṣe ìbọn bí àti ìbọn padà sí tó yí padà sí rere fún mi náà. Ìjẹ́ pé wọ́n sọ̀rọ̀ ayọ̀, àìkébè tó àbọ̀ pọ̀ sínú títa yọ, àìkébè tó pọ̀ sí nípa lílékè, àìkébè tó pọ̀ sí nípa gbígbin rẹ̀, àìkébè tó pọ̀ nípa rírògòrò sẹ̀, nípa agbára àti àṣẹ lórúkọ Jésù. Bàbá tún dẹ́yìn máa tàbá sọ ayé mi, àwọn ọmọ dẹ́yìn máa tàbá sọ ayé mi, àyà tún dẹ́yìn máa tàbá sọ ayé mi, àwọn ọmọ dẹ́yìn máa tàbá sọ ayé mi tí wọ́n bá tó fi jọ́ lọ́rùn rẹ̀ lórúkọ Jésù Kristi. Tí wọ́n bá tó fi àkébè tó mọ tayọ sí, àkébè tó mọ pọ̀ sí, àkébè tó mọ lékè sá, àìnílò ògo tí ọ̀rẹ́ gbé tó lára tó lára bí wọ́n ṣe jà tó ṣẹ́gun fún mi, èyí tí wọ́n yí gbogbo ìbọn bí ètè bí tí wọ́n yí bá tó sọ jìnnà fún nípa bàtà ṣẹlẹ̀. Olúwa tún dẹ́yìn máa tàbá sí kébè tó mọ pọ̀ sí ní rere, àkébè tó tayọ sí ní rere, kébè tó mọ gbòòrò sí ní rere, àkébè tó mọ lékè sí nípa agbára àṣẹ ní rere ní orúkọ Jésù. Ògo ìkóso àwọn ọmọdé jẹ́ tirẹ̀ pápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tún lẹ́mìí mímọ́ àtagbádá sọ ayé mi ju àti wá lọ. Wàá mọ mú wọn jù pẹ̀lú agbára tí kò lè gbé tí kò lójú wọnú ayé mi àti wá lọ. Gẹ́gẹ́ bí títóbi agbára rẹ, kí mi ọ̀tá mọ pọ̀ sí ní ògo, kí mi tún mọ pọ̀ sí nínú ògo nínú ọlá, kí mi tún mọ gbinlẹ̀ sí nínú ògo, kí mo gbinlẹ̀ sí nínú ọlá. Yẹ pé kí tó mọ tayọ ju tàti wá lọ nínú ògo àti nínú ọlá. Nítorí pé kí ni ìwọ lọba tó yí gbogbo tí í ṣe mọ́ bí ètè bí òyìṣẹ́ padà tó sọ di rere fún mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé alágbára gíga jùlọ, agbára ọ̀tun ilé ìgbà àtàgbà ni mo béèrè fún ọ. Ẹ̀yà tó ọ̀dá sọ ẹ bá wọn mú òṣùpọ̀ lágbára tó fi jọ lọ́rùn rẹ. Olúwa nínú ògo, ẹ̀yà kí mi tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Nínú ọlá kí mi tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Nínú ògo kí mi tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Nínú ọlá kí mi tó àmọ́ pọ̀ sí bó ṣe pọ̀ lọ. Àìnínú òbùkún àti gbéga orí pọ́tà gbogbo tí kò lè pé tí ò dára kí mi tó àmọ́ pọ̀ kí tó àmọ́ gbilẹ̀ bó ṣe gbilẹ̀ lọ. Ìjọba pé ìwọ lọba tó jà tó ṣe fún mi, ìwọ lọba tó sọ ìbọn bí àì tó sọ dire fún mi, ìwọ lọba tó yí mi padà tó sọ dire fún mi, ìwọ lọba tó sọ gbogbo ìmọ̀ bí àìkú àjọpọ̀ ìmọ̀ pátá àì tó yí padà tó sọ dire fún mi. Bàbá tó lẹ́yìn mẹ́ta bá sọ yé mi, àwọn mílẹ̀ mẹ́ta bá jùlọ yé mi, àìjú wo àti fojú àti gbó gbó ti lóore lọ, àkébí kí a mọ̀ pọ̀, kí n mọ̀ gbilẹ̀, kí n mọ̀ tayọ, kí n mọ̀ lékè, kí n mọ̀ dẹ iṣẹ́ àjọ tó inú rẹ̀ padà tó lọ. Ògo ìkótó àti gbèsè tó láyé mi. Bàbá tún lẹ́yìn mẹ́ta bá sọ yé mi, àwọn mílẹ̀ mẹ́ta bá jùlọ yé mi, tún lẹ́yìn mẹ́ta bá sọ yé mi, àwọn mílẹ̀ mẹ́ta bá jùlọ yé mi tó bàbá tó fi jọrọ lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, títí di ìsinyìí, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò tó, bẹ́ẹ̀ ni kò mọ́jọ tó. Bó ṣe ń pariwo tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi, wàá mọ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lódiwọ̀n ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nígbà gbogbo tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni nínú rẹ̀. Wàá túbọ̀ sọ bí di àpáta jìgbòlù iná àtàjò rọrùn láti mọ kọlù, láti mọ lọ́lúlú, láti mọ jòrò tẹ́rù tẹ́rù gbogbo ti sítánà tàbí kérékéré ègún èpè àti gbogbo tí ṣèjọba òkun pápátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àwọn ọmọ ogun, èyí dá àti àjọ lónìí ni mo béèrè fún ọ̀tún agbára àti dẹ́ ìmọ̀ inú ayé mi, nítorí pé kò tó tó dẹ́ ìmọ̀ àtàwọn ayé mi. Wàá túbọ̀ mú mi pọ̀ sí ní agbára àti dẹ́ ìmọ̀ rẹ sẹ́, wàá túbọ̀ mú idẹ́ ìmọ̀ àti àjò ayé mi pẹ̀lú agbára tí kò lè ga tó ga tó tẹ̀lé pé tó wọn. Olúwa, àìní rẹ pátápátá ju ìtàn, wàá túbọ̀ sọ mi di àpáta ti gbòòrò èyí dá àtàjò nínú rẹ, àtúbọ̀ sọ mi di àpáta ti gbòòrò èyí dá àtàjò nínú rẹ, láti mọ kọlù àì láti mọ lòlúlú láti mọ ojú orúkọ tó pátápátá àìjú tàti wá lọ. Ìjẹ́ pé ìkéde tó bá kọlù àbí owó oṣù tèmi àbọ̀ fọ́ tuntun pátápátá àìjú tàti wá lọ. Olúwa, nínú rẹ àdìbá túbọ̀ sọ mi di àpáta ti gbòòrò àtàjò nínú rẹ sẹ́, wàá túbọ̀ mú tún lẹ́yìn mọ́tàbá dá nínú rẹ lẹ́yìn tó lọ, wàá túbọ̀ mú ọjọ́ bí àìsí pàtàkì tó lọ. Àìní rẹ pápátá ju tàti wọn lọ, àìní gbogbo ọ̀nà àìkébò tó bá jẹ́ àpáta ti gbòòrò èyí dá àtàjò nínú láti mọ kọlù àì láti mọ lòlú láti mọ jóru tẹ́rú tẹ́rú àìmọ̀ ojú sẹ́tẹ̀rẹ̀ àtàrí kékeré ègó ìgbà tí bá ti bí wa gbogbo pátá. Ọlọ́run ayé bá sọ mí dá àpáta ti gbòòrò nínú rẹ, àì sọ mí dá àtàjò nínú rẹ, sọ mí dá àpáta ti gbòòrò nínú rẹ, sọ mí dá àtàjò nínú rẹ lórúkọ Jésù Kristi. Bàbá a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mò ń fẹ́ ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ tó wọn dá sínú ayé mi sẹ́. Kò tó, ojoojúmọ́ lèmi ó tún máa béèrè sí, gbogbo ìṣẹ́jú lèmi ó tún máa béèrè sí. Kò lè sú mi láti máa béèrè fún ọ̀tun agbára àti ní ẹ̀mí mímọ́. Bàbá, nítorí pé kò tó mi, tún ní ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí àtagbára jù nínú ayé mi tí gbogbo tó fi ń jọ́ Ọlọ́run ni. Olúwa, ní ọ̀tun ní ọ̀tun, wàá túbọ̀ sọ mi di ẹrù àti jìnnìjìnnì ńlá nínú rẹ.
Láti máa gbé gbogbo tí ń ṣe ẹrù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi, nítorí pé ìwọ nìkan ní ẹrù àti jìnnìjìnnì tó ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì mi. Ohun kan, agbára kan, ìjọba kan, ìgbìmọ̀ kan, ẹni yòówù kó wù kó jẹ́ kó má ṣe ṣí láti máa jẹ́ ìyọlẹ́nu fún mi àbí fún ohunkóhun kan tí ṣe tèmi àbí ilé àbí ọ̀nà mi. Èyíkéyìí tó bá ṣèṣì dán wò, kó máa run dànù nípa ìmọ̀ àti ète ara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀tun agbára àti iná Ẹ̀mí Mímọ́ rẹ̀ dà? Bàbá, tún wọn dá sínú ayé mi. Wàá máa mú òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Mo ní ní gbogbo ìgbà, ní gbogbo àkókò, ní gbogbo ìṣẹ́jú lèmi ó máa béèrè fún o. Ìtọ́ pé kò tó ni. Bàbá, tó iná Ẹ̀mí mímọ́ àtagbára fún ayé mi sẹ́. Ẹ̀yà tó bọ̀ mú iná ẹ̀mí àtagbára tó ayé mi. Mò ń béèrè fún àkọ̀tun agbára. Mò ń béèrè fún àkọ̀tun iná Ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀yà tó bọ̀ mú wọn dá sún, á tó bọ̀ tún wọn dá sún ayé mi àti wọn lọ. Wàá tó bọ̀ mú òjò láyé tó gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó lè wọnú ayé rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà, ẹ̀yà á tó bọ̀ sọ mi di ẹ̀rù nínú ẹ̀ pátá àti wọn lọ. Àyè ní gbogbo ọ̀nà, á tó bọ̀ sọ mi di jìnnìjìnnì nínú ẹ̀ pátá àti wọn lọ. Èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi, èyí tí ń gbé jìnnìjìnnì gbogbo mi, àyè nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní ọ̀tún ní ọ̀tún rẹ̀, á tó bọ̀ sọ mi di ẹ̀rù pátá nínú rẹ̀, á tó bọ̀ sọ mi di jìnnìjìnnì pátá nínú rẹ̀ pátá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi, èyí tó jẹ́ pé kí ni àní kì yóò ṣe ẹnì kankan àbí agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan èyí tí ó tún lè dìde ìyọlẹ́nu àbí ogun àbí ìgbìmọ̀ kan àyè ibi kan nípa tèmi àbí nípa owó kan tèmi, ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, a mọ̀ ọrùn dànù, a mọ̀ ṣòro dànù, a mọ̀ gbé dànù nípa ìmọ̀ àti èyí tàdà kankan, àdé a mọ̀ nù nípa ìmọ̀ àti ìtàdà kankan. Bàbá, ètò ilé ìmọ̀ àtàbàṣọ ayé mi, àmọ̀ mú ilé ìmọ̀ àtàbàṣọ ayé mi pátápátá ní òjò ìṣẹ̀lẹ̀ lọ, àní bí òṣèlú nínú àìsàn mi ṣe Olúwa, àyíwá tó bọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjẹ́ nínú pátá, èyí tí ń gbé ẹ̀rù gbogbo mi àti jìnnìjìnnì gbogbo mi, èyí jẹ́ pé èyíkéyìí tó bá kọlù mi àbí èyíkéyìí tó bá kọlù àbí àbọ̀ jùlọ láti bọ̀ jùlọ jùlọ jùlọ, èyíkéyìí tó bá gbé ìmọ̀ kí bá gbé ìmọ̀ gbé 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 iṣẹ́ mi ìmọ̀ kímọ̀ kímọ̀ nípa tèmi iṣẹ́ àmọ́ parun nípa ìmọ̀ àti ìtẹ̀lẹ̀ gan fúnra rẹ̀. Bàbá, tún lẹ́yìn máa tún ayé mi, àmú lẹ́yìn máa tún ayé mi, ògo ìkóso mọ̀ jẹ́ bó ṣe ṣe láyé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò tó. Bàbá, tún wọn dá ní ọ̀tún inú ayé mi. Wá túbọ̀ mú ọ̀tún inú ayé mi. Èyí ni agbára tí ó sọ Mọ́dékàì di ẹni tó padà gba gbogbo tí ń ṣe ti Hámánì àti ilé àti gbogbo tí ń ṣe tiẹ̀ àti ìjọba àti ipò rẹ̀ nínú ìjọba. Ní ilé àjèjì, Mọ́dékàì di igbákejì ọba ipò Hámánì. Nítorí pé kí ni? Agbára àti iná ẹ̀mí Ọlọ́run wà nínú ayé rẹ̀, èyí tó ń gbélékè, tó mú tó gba gbogbo tí ń ṣe ògo àtẹ̀tọ́ rẹ̀ fún. Ìwọ náà, kí orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wá túbọ̀ mú iná ẹ̀mí àtagbára jù nínú ayé mi. Olúwa, kí gbogbo kí tí mọ ibi ètè ibi kó bàjẹ́ pátá lórí ayé, gbogbo tí ń ṣe ògo mi, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe pé kó di gbà pátápátá fún mi ní gbogbo ọ̀nà, kó sì mọ jùlọ fún nínú ayọ̀ àti ẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀tun agbára àti iná ẹ̀mí bẹ̀rẹ̀ mo béèrè fún. Olúwa, tún wọn dá sínú ayé mi. Wàá mọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lákàwé, tí kò lábìjọ, ju tàtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù Kristi. Ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́, ọ̀yà kó tó àmọ́ mú wọn jù bó ṣe mú wọn jù lọ, kó tó àmọ́ mú kó tó mọ́ lágbára ní òbí ṣe kó lágbára lọ, wàá tó mọ̀ jù mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tó ní ọ̀tun lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀ní ògo mi, àìgbó tí ń ṣe ẹ̀tọ́ mi, àìgbó tí ń ṣe àkójú pàpàtà tí gbogbo àti ìjọ lọ́rùn nínú ayọ̀ àtàgbà tí mo kó sì mọ̀ jùlọ fún mi pátá, àìgbogbo tí ń ṣe ògo mi, àìgbó tí ń ṣe ẹ̀tọ́ mi, ṣe pé mi, àìní ipò gbogbo ní gbogbo rẹ̀ gbogbo nínú àjò gbogbo, àìdọ́jà àjò pátá, àìkó ti gbà pátá, àìkó sì mọ̀ jùlọ fún nípa agbádá àṣẹ rẹ̀ nínú ayọ̀, àlàáfíà àtẹ̀mí gígùn, àìkí gbogbo tí ń ṣe ìgbìmọ̀ àti ètè bábá gbogbo, ọ̀yà kó jọ aṣọ kó dòfo ṣe, àì gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, pè mí lára gbogbo pátá, àìkó ti gbà fún tẹ́wọ́ apá tó fi jọ́ lọ́rùn rẹ̀ ní àdìtọ́ àìsọ́kà ní àkọ́kọ́ aṣọ tó bẹ̀ tẹ́kọ̀ọ́ tí mọ́tà àwọn ọ̀rẹ́ gbà ní pápátá, àìkó ti gbà fún mi, àìkó sì mọ̀ jùlọ fún nínú agbára rẹ̀, nínú àlàáfíà, ẹ̀mí gígùn àti àtagbára rẹ̀ ṣe yóò orúkọ Jésù tó lẹ́yìn màtàbàtà ayé mi. Àwọn ọmọ ní ẹ̀mẹ́ta wà jù láyé mi, tó ní ẹ̀mẹ́ta wà jù láyé mi, àwọn ọmọ ní ẹ̀mẹ́ta wà jù láyé mi, tí gbogbo agbára tó fi jọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ìjà wa lọ, ògo yìí kó sì mọ̀ jẹ́ ìbò ìjẹ́ tirẹ̀ lọ. Bàbá, tó ní ẹ̀mẹ́ta wà jù láyé mi, orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mò ń béèrè fún ọ̀tun agbára. Mò ń béèrè fún ọ̀tun iná Ẹ̀mí Mímọ́. Tún wọn dá sínú ayé mi ní gbogbo ọ̀nà, wá túbọ̀ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Wo Mọ́dékàì, agbára yìí ló mú kó jẹni tó kórè ayọ̀ nílẹ̀ tí a ti kó wọn ní ìgbèkùn. Agbára yìí ló sọ dẹni tó ṣe kí ni, tó ń lékè Àwọn tí wọ́n ń dìtẹ̀ láti pa àti àwọn ènìyàn ìyẹn, Hámánì àti gbogbo àwọn ìgbìmọ̀ rẹ̀. Agbára yìí ló sọ dẹni tí gbogbo tí ó jẹ́ titi Hámánì kó di tiẹ̀ pátápátá, tẹ́ mọ́ ipò rẹ̀ gẹ́gẹ́ bí igbákejì ọba. Gbọ́ ntọ́ bá wí, ó tún fi àṣẹ fún un láti tún ìwé kọ gbogbo tí ṣe kíni èyí tí Hámánì kọ níbi láti pa Mọ́dékàì àti gbogbo àwọn ènìyàn rẹ̀. Agbára Ọlọ́run yẹn ní ṣe yẹ. Òun ní mú kéèyàn kórè ayọ̀. Òun ní mú kí gbogbo tí ń ṣe ẹ̀tọ́ ènìyàn tó ti nù, tó ti lọ ní kó padà tì yẹn lọ́wọ́. So jẹ́ kí iyè rẹ kó ṣí láti gbàdúrà yìí. Wò ó títí pàtí kúkú wá kọ́ ọ, tó bá ti rí pé àdúrà kò wá wúlò fún láti máa gbà fèmí, fọkànbalẹ̀, ó wúlò fèmí lọ́pọ̀lọpọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Ọlọ́run. Tún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sínú ayé mi. Wàá túbọ̀ mú iná ẹ̀mí mímọ́ àti agbára jù láyé mi ju tàtẹ̀yìnwá lọ. Tí gbogbo tó fi ń jí èmi ni mọ́ ṣe bẹ̀rù ni. Olúwa, gbogbo tí ń ṣe ìkórè ayọ̀ mi, gbogbo tí ń ṣe kí ni ìkórè ayọ̀ mi, kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn ní ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́sílẹ̀ tó bẹ́ẹ̀ tí àyè kò ní sí láti gbà. Ìjẹ́ pé kí ni ògo tẹ́nikẹ́ni ò rí lórí nínú ìran mi láì àti láì, èyí tí mo fàyè sílẹ̀ fún ẹnikẹ́ni láti lè rònà mi ní ti tèmi, kó bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Ìyẹn nìkan kọ́. Tó bẹ́ẹ̀ débi pé àmọye gba àwọn ènìyàn náà gba mi ní gómìnà gbàdé, àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ìta ìwọ yóò sì mọ̀ gba ìpadà rere. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn àtóbi jùlọ, tó nẹ́mi mímọ́ àtàgbàdà sínú ayé mi. Ìkórè àìtó ẹlẹgbẹ́ tó ní ẹ̀yà kọ́bẹ̀ sí di kó fi wá wá tó fi jọ́ lọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ọ̀tún agbára àti nẹ́mi mímọ́ rẹ̀ dà. Olúwa tún wọn dá sínú ayé mi tó àti wọn lọ. Wàá túbọ̀ tún ilé mi àtàgbàdà sínú ayé mi àti wọn lọ. Wàá túbọ̀ mú ilé mi àtàgbàdà sínú ayé mi àti wọn lọ. Wàá túbọ̀ tún ilé mi àtàgbàdà sínú ayé mi àti wọn lọ. Wàá túbọ̀ tún ilé mi àtàgbàdà sínú ayé mi àti wọn lọ. Wàá túbọ̀ mú ilé mi àtàgbàdà sínú ayé mi àti wọn lọ. Ní orúkọ Jésù Kristi náà tààrà ẹ̀ṣẹ̀. Ó gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, ẹ̀yà kọ́bẹ̀ tí kò fún nípa agbára àṣẹ rẹ̀ ni. Àní gbogbo tí ń ṣe ìkórè ayọ̀, àkọ́bẹ̀ tí kò nípa, àní gbogbo rẹ̀, àní kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, ìkórè ayọ̀ tó fẹ́ wọ ìbùkún, ògo, ọlá, ẹwà, ìgbéga rẹ̀, wúrà, fàdákà, ọrọ̀ àtòrè gbogbo pátá, ìbùkún rẹ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lójú, tí kò dápa, ọ̀rọ̀ ní orúkọ ìkọ́bẹ̀ tí kò fún pátá. Ìkórè ayọ̀ jẹ́ pé àní kì yóò ṣí ìmọ̀ àti ètè àti ibi kan, àti kúrò àti gbìmọ̀ ibi kan, èyí tí ó lè ṣe ìdíwọ́ àbíyàn fún ọ, àìláti gbogbo lè jí kó fún mi. Bàbá tó nẹ́ẹ̀mí mi má tàbá sọ ayé mi, ìyá wa mú nẹ́ẹ̀mí má tàbá jùlọ ayé mi, kó ní orúkọ Jésù jà tí wọ́n lọ. Ìyá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó àìsàn àní àkóso àkọ́bẹ̀ tí kò fún mi. Èyí tó fẹ́ pọ̀pọ̀ ìbùkún rẹ, ògo, ọlá àti wàtí bàtà agbára rẹ, ìgbéga rẹ, àṣírí gbogbo, ìjẹ́ pé àní ní gbogbo òrùn mi sẹ́, ògo tẹ́kẹ́ lè rúrọ̀ mi, òun jáde kò ṣe àní fún mi, àní wọ́n bẹ̀rẹ̀ sí ló fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí gbéṣe fún mi, àní gbogbo ọ̀nà, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní gbogbo ọ̀nà, àní ògo tẹ́kẹ́ lè rúrọ̀ mi, ìrẹ́ orí jáde kò ṣe àní fún mi, àkọ́bẹ̀ jí ló fún mi, àkọ́bẹ̀ ṣe fún mi, kébè ṣe tó tayọ tó lékè tó sì gbélé sa nípa agbára tàṣe nípa àbúrò ọjọ́ gbogbo yá mi, ní orúkọ Jésù ọba tó lẹ́yìn máa tàbá sọ yé mi, àwọn múlẹ̀ máa tàbá sọ yé mi, tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni, ìkórè tí kò lẹ́gbẹ́ tí kò lójú tí kò dáka tó fẹ́ pọ̀ ìbùkún ògo ọlá àti àwúrà fàdákà òru gbogbo, àìnító àìsíkà yọkọ́ bẹ̀rẹ̀ sí kó fún wa bàṣẹ rẹ, kó tí mo jírò fún nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àtagbára rẹ, ìjẹ́ pé kì yóò ṣí mètí àti kóra jọ àti gbìmọ̀ bí kan, èyí tó tún lè ṣe ìdíwà àbídí àbí àtakò láti mọ ṣe, láti mọ jẹ́ ìdíwà àbí àti nínú àfọ̀mọ́sẹ̀, ìjẹ́ pé nínú gbogbo ojú ayé mi pẹ̀lú àtàkàtà ẹ̀mí gígùn, àìgbésùn mọ̀jà fún ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn, àìdọ́nà gba àwọn ènìyàn gbé àdìwọ́ mọ̀jà fún rẹ̀, níta ìwé sì mọ̀ gba ìpadà rere, wọ́n mọ̀ kún fún àyà àti dúdú láti mọ̀ yìí, láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Bàbá tún lẹ́yìn bàtà bàtà yé mi, àwọn mú lẹ́yìn bàtà bàtà yé mi ti wá bá tó fi jọ́ lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àjùlọ, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún ìre rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ ayérayé fi dì mí ní àmúre agbára ọ̀tun bí èmi ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ayé mi. Gbọ́, kò sí ẹni tí ò nílò àmúre Ọlọ́run. Ẹni tí Ọlọ́run dì ní àmúre agbára rẹ̀ wọ̀nyí, òun ní yege o. So tí ẹ rí ayé tá a wà lónìí, níbi tí òpin ayé ti dé yìí, níbi tí ìpadàbọ̀ Jésù Kristi kò ti jìnnà mọ́ yìí, ibi tí ìgòkè lọ sọ́run gbogbo àwọn àyànfẹ́ ò ti jìnnà mọ́ yìí, ibi tí àti gbọ́ ìpè fèrè èyí tí yóò mú kí ó sọ nípa ìfarahàn Jésù Kristi lẹ́ẹ̀kejì kò ti jìnnà mọ́ ni.
Ẹni tí Ọlọ́run ò bá tí ní àmúre agbára rẹ̀, kò rọrùn láti bọ́ nínú ewu kan yìí. So kálukú wa la nídìí rẹ̀, fi ìtara gbà á. Tó bá wá wò pé ìwọ ò nídìí rẹ̀, kì í ṣèjà tipátìkúùkù kọ́. Ọlọ́run ò fi mú ọ ní tipátìkú ní túláàsì. Ìyá sá ti mọ̀ gbà fèmí, nítorí pé mi sì nídìí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, dì mí ní àmùrè agbára rẹ pátápátá ní gbogbo ọ̀nà. Tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run, dì mí ní àmùrè agbára rẹ. Tí gbogbo agbára rẹ tí kò ní àkàwé, tí kò ní mọ̀ ya, dì mí ní àmùrè agbára rẹ. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún àwọn ẹni bí, àwọn ẹni búburú, àwọn ẹni, àwọn ìkà ènìyàn. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ẹgbẹ́ ẹ̀ tó pé a kì í yọ lẹ́nu, a kì í nínú, a kì í gbógun, a kì í dí, a kì í robi sí, a kì í dìtẹ̀ mọ́, àbí sí mi, àbí sóhun kóhun kan ṣe tèmi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ẹni tó ń tayọ, tó ń lékè, tó ń ṣàṣeyọrí, tó ń ṣe oríire, àti tó ń mú, tó ń bá ire pàdé nígbà gbogbo, tí wọ́n sì yọ ayọ̀ oríire fún ní ojoojúmọ́. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Agbára rẹ ni mo béèrè fún, Ọlọ́run atóbi jùlọ. Ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún, Ọlọ́run ẹ̀mí má ṣe bẹ̀rù. Àṣẹ rẹ ni mo béèrè fún, Ọlọ́run alágbára ńlá. Ire rẹ ni mo béèrè fún, èmi ni má ṣe bẹ̀rù. Májẹ̀mú rẹ ni mo béèrè fún, Ológo jùlọ. Ọ̀rọ̀ rẹ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ ni mo tẹ ọdún bọ̀ ni mo béèrè fún, Bàbá. Lápapọ̀ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà fi dì mí ní àmúre agbára rẹ. Lápapọ̀ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà fi dì mí ní àmúre agbára rẹ. Ní gbogbo ọ̀nà, Olúwa fi dì mí ní àmúre agbára rẹ. Àní pátápátá fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, tí gbogbo ara tó fi jẹ́ Ọlọ́run rẹ. Olúwa, kí n bá jẹ́ ohun àríṣà àní fún gbogbo àwọn ẹni bí ìjọba òkùnkùn, àní èkó àwọn ibi bá gbọ́ gbogbo pátá. Àní gbogbo ọjọ́ ayé mi, kí n bá jẹ́ àkìyọ lẹ́nu, àkìnira, àkìdínàdé, àkìtakò, àkìpọ́nlójú, àkìṣe níbi, àbí débi kan rẹ̀ níbi ní pápátá. Àní orúkọ Jésù Kristi Násárẹ́tì, àní gbogbo ọjọ́ ayé mi, àní kí n bá jẹ́ aláṣìírí ayọ̀, àní kí n bá pọ̀ ní ire, ní ìgbéga, ní ìbùkún, àní kí n bá rà nígbà tójú rẹ̀ gbà nígbà gbogbo. Ògo yìí kó sì máa jẹ́ tàgbà ẹ̀rí àyè kó tó àmọ́ pọ̀ ní ògo ní ìgbéga ní ìṣúná ojoojúmọ́. Bàbá, àní orúkọ Jésù Kristi Násárẹ́tì, agbára rẹ, ẹ̀mí mímọ́ rẹ, ìmísí rẹ, àṣẹ rẹ, ọ̀rọ̀ rẹ, ìre rẹ, àti bájẹ̀mú rẹ àtọ̀rẹ́ tí wọ́n gbé àti gbogbo orúkọ àti ẹ̀jẹ̀ Jésù, ẹ̀yà fi dì mí ní àmúre agbára tó pátá jù àtúwá lọ. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára tó pátá jù àtúwá lọ. Ẹ̀yà fi dì mí ní àmúre agbára tó pátá jù àtúwá lọ. Nígbà ẹ̀yà fi dì mí ní àmúre agbára ọ̀tun ní pátá tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run lọ. Àìnílò ògo tó wáyé kébì kí ṣe máa fọ kó ògo yóò sì máa jẹ́ bó jẹ́ tẹ̀lé àìbó jẹ́ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire rẹ àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo ń béèrè fún. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà, kémi kí n mọ pọ̀ ní ògo. Ní gbogbo ọ̀nà, kémi kí n mọ tayọ. Àní gbogbo tí ń ṣe ìmọ̀ bí ète bí, kó túbọ̀ mọ bàjẹ́ pápátá nínú ayé bó ṣe bàjẹ́ lọ, kó túbọ̀ mọ dasán dòfo lórí ayé bó ṣe dasán lọ. Gbogbo àwọn tí wọ́n kóra jọ pọ̀ níbi ní búburú nípa tèmi, iná, ikú àti àrá, ó yá kó mọ tú wọn ká, kémi kí n mọ pọ̀ ní ire, nígbà níbùkún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mò ń béèrè fún ire rẹ, mò ń béèrè fún àṣẹ ọ̀rọ̀ rẹ, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run rẹ, àti gbogbo agbára tó fi jẹ́ mẹ́ta nínú ọ̀kan rẹ, pẹ̀lú ìfẹ́ tí kò lẹ́gbẹ́ tó lè Bàbá, ní orúkọ Jésù. Ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, bẹ́ẹ̀ mi tẹ́tẹ́ ìṣáájú nínú àjọ ayé mi tí gbogbo agbára tó fi jọ nínú ọ̀sẹ̀ tuntun yìí. Mímọ́ mímọ́ jùlọ, ó yá ní ìbùkún ya kémi kí n mọ̀ pọ̀ sí, àìnígbéga kémi kí n mọ̀ pọ̀ sí, lóore kí n mọ̀ pọ̀ sí, àìní àṣẹ ya kí n mọ̀ pọ̀ sí, Bàbá, ní ògo kí n mọ̀ pọ̀ sí, gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ìbọn bí, àì gbogbo tí ń ṣe ète bí, àì gbogbo tí ń ṣe ìkórajọ bí, gbogbo tí ń ṣe ìfọwọ́sowọ́pọ̀ bí rẹ̀, àìlórí ayé mi kó tó mọ̀ bàjẹ́ pápátá bó ṣàjọ lọ, àì kó tó mọ̀ yípa kó tó mọ̀ jìnnì pápátá, àì kó tó mọ̀ dásá sófò lórí ayé pápátá tẹ̀tọ́ lọ. Ọlọ́run ayérayé, àní gbogbo bí tẹ́tí kórajọ pọ̀ níbi nípa tèmi, àì gbogbo tí gbígbẹ̀ pọ̀ níbi nípa tèmi, Olúwa, ikú ìdá àkótó mọ̀ tún wọn ká bó tún wọn ká lọ. Gbogbo ìgbésẹ̀ bí kí ìyá ìkẹ́ bá gbé àìní rí ọkọ̀ yà kókó ọkọ̀ tó mọ̀ yí padà sí ibi tàbí lọ. Ní ògo ní ọlá nígbà níbo kí mi wá mọ̀ pé kí mi tó máa tábí tó lọ. Àìní rẹ̀ kí mi tó mọ̀ pé tó mọ̀ bá aṣọ kí tó mọ̀ tábí lórúkọ Jésù. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mò ń fẹ́ ire rẹ nínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ju ti àtẹ̀yìnwá lọ, ju ìwòye àti ìfojúsùn mi lọ. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láti inú ìfẹ́ rẹ tó ga tí kò lẹ́gbẹ́, èyí tó fi fẹ́rẹ́ tó bẹ́gẹ́ láti fọmọ bíbí rẹ kan kalẹ̀ fún.
Nínú ìrìn àjò mi gbogbo àti nínú gbogbo tí mo bá ṣe, kémi kí n mọ pọ̀ sí ní ògo, kémi kí n mọ pọ̀ sí ní ìbùkún, ohun rere kankan kó tó gbọdọ̀ nira fún mi láti ṣe mọ́, kí gbogbo tí ṣe ìmọ̀ ète ibi kó túbọ̀ mọ́ bàjẹ́, gbogbo ìbàjẹ́ lórí ọ̀rọ̀ ayé mi àti ohunkóhun ṣe tèmi. Àní gbogbo ìgbésẹ̀ kí ìgbésẹ̀ bí kẹ́nikẹ́ni gbé tèmi, Olúwa kó tó wà mọ́ yí padà fún mi fún sí rere, kí ògo yóò sì mọ jẹ́ tèmi, jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èrè rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé, súre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, àtúnjọba bá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, àní pátápátá ju ti àtẹ̀wá lọ, ju òwòye àti ìfojúsùn mi lọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo agbára rẹ tó fi jọ́ lọ́rùn rẹ àti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ, àní ju ti àtẹ̀wá lọ. Bàbá ọbẹ̀ mi ìbọn bí ète bí kúrò àjọ pẹ́ bí, Olúwa kó túbọ̀ di alágbára lórí àìkú, kó túbọ̀ bàjẹ́ lórí àìbò ṣe bàjẹ́ lọ ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, àní gbogbo ọ̀rọ̀ tí gbogbo tó fi jọ́ lọ́rùn, ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì ni. Àní gbogbo kúrò àjọ bí àkótúbọ̀ tukọ̀ àti pẹ̀lú dátọ̀ dàpọ̀ ìdẹ́ta àkótúbọ̀ tún wọn ká. Àní ìgbà yìí gbogbo ìgbésẹ̀ bí jáde kẹ́lẹ́ àkótúbọ̀ yìí àkótúbọ̀ jíde fún nípa agbára àṣẹ Ọlọ́run. Súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀tàgbà sínú ayé mi. Àìkébè kí mọ́ táyà kí tí mọ́ pọ̀ ní agbára àṣẹ àtúgbò àti ìbùkún nígbà gbogbo. Àìkébè táyà kí mọ́ pọ̀ ní agbára àṣẹ àti ìbùkún nígbà gbogbo. Bàbá, súre sínú ayé mi sẹ́yìn látọ̀ àgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, mọ́ sọ̀tàgbà sínú ayé mi. Ògo ìyá kó sì máa jẹ́ ìbòjì tó rẹ̀ nípa agbára àti lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ìgbéga àtoríire kó túbọ̀ ṣí fún pátá bó ṣe ṣí lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn bùkún, ìgbéga, àṣírí ayọ̀ kó túbọ̀ ṣí fún pátá bó ṣe ṣí lọ. Gbogbo tí ń ṣe àní ilẹ̀ kó túbọ̀ mú àsùkò ayé fún bó ṣe ju tàtẹ̀wá lọ. Nítorí pé kí ni ìwọ lọ́lọ́run tó dọ̀run àti àtògbò tó wà nínú rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ìmọ̀ bí ète bí kórajọ pé wáta kó túbọ̀ yí, kó túbọ̀ dasán tó fún lórí ẹ̀fọ́ wáta nípa agbára àti àṣẹ rẹ̀. Ajagun ṣẹ́gun tó ń jà tó ń ṣẹ́gun fún mi, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún ní ọ̀tún. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé tí gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, tí gbogbo agbára ayé àtọ̀run tó fi jọ́ lọ́rùn rẹ̀. Ní orúkọ Jésù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Nínú àdúrà tó fẹ́ lọ́ga jùlọ, Olúwa, àìkíbi tó àwọn pọ̀ sí ní ìbùkún àti ìgbéga sí lógo rẹ̀ bàbá lómi mọ́. Àní ire àìgbé akótó jẹ́ ti gbé tètè lọ, ìgbéga akótó jẹ́ ti gbé tètè mi lọ ní gbogbo ọ̀nà gbogbo tí ṣẹlẹ̀ kúrin ayọ̀, àlàáfíà, ìgbéga àti ògo àti ìbùkún àti ìgbàgbọ́ ẹ̀yà kótó bọ̀ sí bàbá gbé ṣe fún mi lọ. Ilẹ̀ gbogbo akótó mú àsùpàjẹ bó sí wa, ilẹ̀ gbogbo kótó mú àsùpàjẹ bó sí fún tiẹ̀, àìlẹ̀ kótó mú àsùpàjẹ fún bó sí wa ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀, àì láti gbogbo wa àní orúkọ kí o tún mọ̀ gbáre, àì kí o tún mọ̀ gbáre, àì kí o tún mọ̀ pọ̀ ní ire báyìí. Àní gbogbo ìbọn bí èyí tẹ́bẹ̀ ìkúrájọ pé àní fọ́sọ́wọ́ bí àkótùmọ̀ já sí, kótùmọ̀ já sí lórí ayé mi sẹ́, àní kótùmọ̀ já sí, kótùmọ̀ tó fún lórí ayé mi àti owó ṣe pátá. Bàbá, súre sínú ayé mi, àtọ̀tà sọ ayé mi, súre sínú ayé mi, àtọ̀tà ayé mi, àti gbogbo agbára rẹ̀ àní tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní àṣìlẹ̀ àtúndọ̀ ọ̀run tó pẹ́ wọlé tó dá gbogbo ọ̀yà súre sínú ayé, sọ̀rọ̀ àtàbà sọ ayé mi. Gbogbo ilẹ̀ kògó ìgbéga àti ṣeré wá gbogbo ọ̀yà kótùmọ̀ sí wa bó ti fi lọ, ilẹ̀ gbogbo kótùmọ̀ mú àsùpàjẹ́ bó ti fún mi lọ. Bàbá, àní orúkọ Jésù, kí gbogbo ìbọn bíi tìbí akótùmọ̀ já, kótùmọ̀ já àgbàdo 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 yorùbá tó pé wọlé ajagunṣe tó jà fún mi àti tó gbé tó ṣe dá mi nígbà gbogbo. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sọ ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sọ ayé mi sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ire rẹ ni mo béèrè fún, súre sínú ayé mi ju tàtẹ̀wá lọ nínú ògo, kí mi tó àmọ́ gbòòrò, kí tó mọ gbìlẹ̀, kí tó mọ tàbí bó ṣe tayọ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, ire rẹ ni mo béèrè fún, tí gbogbo tó fi jọ lọ ẹ á tó súre sọ ibi tí àti wá lọ, wàá tó súre tí gbogbo apá tó fi jọ lọ́rùn lọ, wàá tó súre ibi gbogbo ọ̀nà tó fi jẹ̀bi ayé mọ́ ṣe bẹ̀rù rẹ̀ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìrí gbogbo náà nígbà gbogbo, àìrí ire àìkó tó bá jẹ́ ibi tèmi lọ, àìkí tó àmọ́ gbogbo ṣe gbòòrò lọ, àìkí tó mọ́ lẹ́kọ̀ọ́ ṣe gbòòrò, kí tó àtúbọ̀ gbogbo tayọ lọ, àìkí tó pọ̀ ní ìbùkún bó ṣe pọ̀ ní ìbùkún lọ, àìrí gbogbo ọ̀nà, àìrí gbogbo kó tó àwọn ibo ìtòmí wá lọ ní orúkọ Jésù Kristi. Àìní ògo tó ga tẹ́lẹ̀ àìkí tó àmọ́ tayọ, àìkí tó àmọ́ ìgbèrè, kí tó àmọ́ ìgbèrè àti wá lọ. Olúwa, súre sínú ayé mi, sọ̀tàgbà sọ ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sọ ayé mi, sí gbogbo apá tó fi jọ́ lọ́rùn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, ọ̀sùn àtàgbà sínú ayé mi, ìrìn ẹ̀ fìdí múlẹ̀, ó sì ń lápá rẹ̀ mi, ó sì gbilẹ̀, ó sì ń gbòòrò nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi. Èmi yóò mọ lékè sáà ni, èmi yóò sì mọ ta nínú ògo ni. Àdúrà rẹ̀ dà Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àní Ọlọ́run àṣẹ, Ọlọ́run ìṣúre sínú ayé mi, ọ̀sùn àtagbára sínú ayé mi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo, ire yẹn àṣẹ rẹ̀ ó ń fìdí mi, ó sì gbòòrò, ó sì ta, yóò sì mọ̀ta, ó sì gbà gbogbo nínú ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ. Àìní bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìní ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó dàkàwé tó dàbí èmi bẹ̀rẹ̀ sí ní tayọ, àìní mo bẹ̀rẹ̀ sí ṣeré bẹ́ẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Èmi máa pọ̀ ní ògo, èmi máa ta ní ògo, èmi máa gbilẹ̀ ní ògo, èmi ó sì máa ṣeré nígbà gbogbo nínú ògo. Gbogbo tí ń ṣe ìmọ̀ mi ète mi lórí ayé mi láyé kì yóò tó jọ. Àìní tí ń ṣe ìmọ̀ mi ète mi láyé mi láyé kì yóò tó ráyè mọ́. Olúwa Ọlọ́run ayé bàbá, ya súre sínú ayé mi, ya sọ̀tà agbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, ya sọ̀tà agbára sínú ayé mi. Olúwa súre sínú ayé mi, ya sọ̀tà agbára sínú ayé mi. Tí gbogbo agbára ètò ìfijọ́ lọ́run, ìrírí àti òkè wá ní mo bèrè bóyá sùn ayé mi, àṣẹ àti wájú aṣọ sún ayé mi ṣe. Olúwa lọ́sùn àti ẹgbẹ́ súre sínú ayé mi ṣe. Ayé bẹ̀rẹ̀ sí ní pọ̀ lógo, ọbẹ̀ sí gbilẹ̀ lógo, ọbẹ̀ ta lógo. Àìní mi ṣe kò lógo ayé mi, mi ò tó mọ̀ dàbà àti gbogbo àmọ́. Àìní ìgbọ́ ìgbà tí mo kò tó ayé mi, gbogbo ìmọ̀ bí ètè mi ó da sódà ìmọ̀ pátá. Àní gbogbo ìgbésẹ̀ mi tá ìgbésẹ̀ mi bá ó padà ó dire fún mi pátá ní ọ̀tún àti wọn lọ ní yóò sì mọ̀ dire fún nígbà gbogbo ọjọ́ gbogbo ní òkúta ìbẹ̀rẹ̀ sí gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí mo bẹ̀rẹ̀ sí lékèsà, mo bẹ̀rẹ̀ sí aṣọ rẹ̀ nínú gbogbo rẹ̀ mi ní orúkọ Jésù Kristi. Gbọ́dọ̀ sùn ìsẹ̀mọ́sọ̀ àgbàdo. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, bóyá ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tíṣà mi fún mi. Ìdí èyí la ṣe gbé yín kalẹ̀ nítorí tèmi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ tíṣà mi fún mi. Ní ọ̀tún gbogbo tí ibikíbi tí ẹ̀tọ́ àti ìpín mi wà, ẹ bẹ̀rẹ̀ sí gbà wọn jọ wá fún mi láti mọ kó wọn lé mi lọ́wọ́. Nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó dùn wọn, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ sí ní fọ́, kí n bẹ̀rẹ̀ sí ní gbé, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ. Ìtọ́ pé ojúṣe yín lélẹ́yìí láti mọ ọmọ mi pọ̀, láti mọ ọmọ mi gbé, láti mọ ọmọ mi tayọ sí nínú ògo tuntun lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi. Àyẹ̀ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi. Àyẹ̀ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi. Tí gbogbo agbára ni èyí tọ́lọ̀ fi jọ́ lọ́run ni àìdébí wọdún májẹ̀mú àtàgbà Ọlọ́run lọ ni àìdíbọ̀ wọdún májẹ̀mú ikú àtẹ̀jẹ́ àtẹ̀jẹ́ Jésù Kristi lọ ni mọ páyà ṣe mi ò dára bá o. Ọ̀yá gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tíṣà mi fún mi. Ìjọba Ọlọ́run ti gbé yín kalẹ̀ àìnítorí tèmi ni láti mọ tíṣà mi fún mi, láti mọ mi pọ̀ ní ògùn àti láti gbogbo àti gbogbo Ọlọ́run aláyọ̀. Ọ̀yá àní gbogbo mi kí ní àwọn tó ẹ̀rọ kọjá lọ sí kọjá, ẹbẹ̀ sí àbẹ̀ kọjá, ẹbẹ̀ sí gba ọjọ́ fún mi ní orúkọ Jésù. Àìkẹ́ tí wọ́n kó ti ṣe àtúndì mi lọ́wọ́, ẹbẹ̀ kó ti bá mi lọ́wọ́, ẹbẹ̀ kó ti bùkún mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Àìní ògo, àìní ọlá níbùkún, àìkébìkí máa pọ̀ sí ojoojúmọ́, àìní rere, àìkí tó máa ta ní ojoojúmọ́, àìkí tó máa lékè sí ní ojoojúmọ́, àìkí gbogbo tí ṣe bẹbẹ àkótùmọ̀tà kótùmọ̀tà sórí ayé mi, ẹ̀rí àìní kó tó máa lógo bó ṣe lógo lọ, àìjọ àti wà ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀gbọ́n àṣẹ gbogbo ẹ̀yà áńgẹ́lì sọ̀rọ̀ nínú àyọ̀mẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ìjà mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ìjà mi fún mi, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ ìjà mi fún mi ní orúkọ Jésù. Àṣẹ ìgbésàbà tó pé ojúṣe. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ìjọba ìka ènìyàn ẹni bí ni Ọlọ́run ti gbà mí pátápátá, ìmọ̀ àti ète ibi yín lórí ayé mi kò lè jọ láéláé. Nítorí pé kí ni a ti rà mí padà, ti gbà mí nípa ikú àti àjíǹde Jésù Kristi. Èyí ni mo ṣe pàṣẹ tí mi ò dá lábàá, àti ẹ̀yin àtijọba yín àti gbogbo ìgbìmọ̀ àti pẹpẹ yín àti ilé yín tí gbogbo tí gbogbo, ó yá, ẹ gbẹ dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù láì kù síbi kankan. Nítorí pé kí ni Ọlọ́run àwọn ọmọ ogun ó ń jà, ó sì ṣẹ́gun fún mi, ó sì fún mi ní ìgbàlà pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin ìjọba ìka òkùnkùn, ìgò ìgbà àti mẹ́jọ àti bíbá gbogbo pátá, àti ẹ̀yin àti ilé àtúnṣe gbogbo, ya ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ run dànù, ẹ ṣòfò dànù, adé ṣègbè dànù pátá ní orúkọ ti Jésù Kristi. Èyí tó rí wípé kéde Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àti ayé, Ọlọ́run àgbógun àní òun ló jà tó ṣẹ́gun fún mi, ó sì fún mi nígbà kan pátá. Gbogbo ìbọn bí èyí tẹ́bi kankan àní kò tún ní pàtàkì lórí ayé mi. Gbogbo kórajọpọ̀ kò tún ní pàtàkì lórí ayé mi mọ́. Ọ̀yá ẹ̀yin tẹ́ wá pẹ́ ní ìgbìmọ̀ bí ni ìkórajọpọ̀ bí ni àní ogun ègún ìpàṣẹ gbogbo ìjàmbá ní wàhálà yìí ni gbogbo pátá àní bọ́ pàṣẹ mi dábàá ní ẹrù dànù. Ìjọba lórí ayé tèmi ẹ kò ní pàtàkì kankan mọ́. Gbogbo ìmọ̀ bí kò dá pẹ̀lú ọmọ kò nípa lórí ayé ìgbà tó lógo tèmi mọ́. Gbogbo kórajọpọ̀ kò ní pàtàkì lórí ayé tó ṣe tèmi mọ́sẹ̀. Ọ̀yá agbára ó da sódò fò ni mo sọ wípé àti ẹ̀yin àti ìdàtúnà yẹn àti gbogbo ìjọba àti gbogbo ìgbìmọ̀ yẹn àti gbogbo pẹ́pẹ́ gbogbo ẹgbẹ́ àti gbogbo tí gbogbo ẹ̀sùn àti gbogbo tí gbogbo ẹ̀rù àti gbogbo tí gbogbo ẹ̀sùn àti gbogbo láì kù síbi àdé gbogbo àti gbogbo tí gbogbo tẹ ẹgbẹ́ sí ra nípa ìmọ̀ àti tí àti kórajọpọ̀ yẹn ànípa ìfọwọ́sowọ́pọ̀ yín níbi ni ànípa ìgbìmọ̀ yín níbi ni ọ̀yá ẹbẹ̀ sí.
Sínú ẹ̀bẹ̀ sí gbé dàtúgbò tí gbogbo, nítorí pé kí ni àní Ọlọ́run ti gbà pọ́ pátápátá ọbẹ̀ ní agbára àti yí mi padà sí rere, ó ti gbé ọmọ pátá, àní gbogbo ìgbà mi lórí ayé mi ó ti já sí rere, àní gbọ́ pátá ẹ̀yẹ bẹ̀ sí irun dànù, ẹ̀bẹ̀ sí ṣòfò dànù nípa ìgbà àti tèmi pátá, ògo sì jẹ́ tí wọ́n pátá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn, tó ń gba gbogbo ògo nígbà gbogbo, èyí tó ń sọ ìmọ̀ àti ète ibi dasán nígbà gbogbo lórí ayé mi àní lórí ẹnì kọ̀ọ̀kan wa, ìyẹn àwa tàbí àti ń gbọ́ àti wọ́n wà, wàá túbọ̀ sọ agbára àti àṣẹ kalẹ̀ ju tẹ̀tẹ̀ wa lọ ní ọ̀tún, wàá túbọ̀ mọ gbàjọba ní ọ̀tún bó ṣe gbàgbọ́, wàá túbọ̀ fi tóbi lẹ́wọ̀n bó ṣe máa ju tàtẹ̀ wa lọ, wàá túbọ̀ mọ rìn láì wájú àti wa lọ, wàá túbọ̀ bẹ́ ẹnì kọ̀ọ̀kan wa ní ọ̀tún àti wa lọ, kí gbogbo tí ṣe mọ bí kó túbọ̀ mọ yí padà di ire fún ẹnì kan àti wa lọ. Ògo, ìyìn, ọlá kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tìrẹ lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, èyí fún títóbi àtagbára lórí ayé mi, èyí fún ògo láti wà lórí ayé mi, èyí tẹ́ pé wọ́n gba ìjọba gbogbo wa pátá, ìwọ sì tó gbàjọba, ó sì mọ́ gbàjọba, ìwọ tó ń pa ibi dà, tó ń sọ di rere, ògo ní forúkọ rẹ, àyè fún ìjọba àti agbára rẹ ni, àyè tó sọ pé àyè láti wà tó bẹ tó gbà gbogbo àgbà ọgbà ti èyí tí mo ṣe ké o, àní ní ọ̀tún wàá túbọ̀ sọ agbára kalẹ̀ bó sọ agbára kalẹ̀ lọ, ní ọ̀tún wàá túbọ̀ ṣèjọba bó ṣèjọba rẹ, ní ọ̀tún wàá túbọ̀ jẹ́ agbára bó ṣe agbára rẹ, ní ọ̀tún wàá túbọ̀ fi wà láì bó ṣe fi hàn, ní ọ̀tún wàá túbọ̀ gba gbogbo ti gba gbogbo, ní ọ̀tún wàá túbọ̀ rìn pẹ̀lú agbára rẹ bó ṣe rìn lọ, ní ọ̀tún wàá túbọ̀ fi ìfẹ́ rẹ kan bó ṣe fi hàn lọ, ní ọ̀tún àní àti èmi àti gbogbo ọkọ̀ àti gbogbo àti ọgbà tí wọ́n wà, Olúwa àti ẹ̀ka àti gbogbo bàbá ní orúkọ jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan tó mọ̀ rí ọwọ́ agbára bó ṣe rẹ, ìyanu bó ṣe rẹ, àbẹ̀wò rẹ àtúbọ̀ nínú ayé kọ̀ọ̀kan àjọkọ̀ bàbá bó ṣe rẹ, ògo ìkótó àti bó ṣe rẹ, bàbá ní orúkọ Jésù Kristi, sọ ilé ìbátan àwọn ẹ̀ka ní ọ̀tún àti wa lọ, wàá túbọ̀ jẹ́ àwọn bó ṣe rẹ àti wa lọ, wàá túbọ̀ fi tóbi rẹ ní ọ̀tún àti wa lọ, wàá túbọ̀ bẹ́ẹ̀ kọ́ adé bó ti bẹ́ẹ̀ kọ́ adé kọ́, wàá túbọ̀ súrò sọ ẹ̀kọ́ bó ti sọ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ̀ àjọ tó mọ̀ lápá inú ayé kọ́ bó ti lápá inú àti wa lọ, nínú ayé mi àti ẹgbẹ́ kọ̀ọ̀tà wà mí àti gbọ́ àti wọ́n gbọ́ àti wọ́n wà, ògo ìkóso jẹ́ bó ṣe jẹ́ lọ, wọ́n tó lógo á mọ̀ gba ògo lọ, á túbọ̀ gba ìlọ, á túbọ̀ ìyàwó, á túbọ̀ gba ìjọba bó ti wà, á túbọ̀ jẹ́ àgbà bó ti jẹ́ àgbà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ aláṣepé tó ń ṣàṣepé ẹ̀rọ ní ọ̀tún ní ayé mi lójoojúmọ́, fún àṣepé tó tún ti ṣe ní ọjọ́ tìǹú ayé mi, ìtẹ́ pé gbogbo tí ń ṣe kórajọpọ̀ bí, gbogbo tí ń ṣe ìgbìmọ̀ bí, gbogbo tí ń ṣe ìgbésẹ̀ bí, ìwọ sọ dasán lórí ayé mi, ó wá yí wọn padà, ó sọ di ire fún mi. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ọ̀tún lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni èmi ó sì mọ pọ̀, ó sì mọ gbòòrò, ó sì mọ gbilẹ̀ lójoojúmọ́. Ọlọ́run, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára tóbi jù, ológo jùlọ, gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Mo ṣe kábíyèsí rẹ, ayé rẹ, ológo jùlọ, bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ìwọ tó gba gbogbo ayé mi fún àṣepẹ́ tí wọ́n tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní, èyí tí wọ́n ṣe pẹ̀lú agbára láti bọ̀ ṣe, àní fún gbogbo tí ṣe kórajọpọ̀ bí ìmọ̀ bí ètè bí àgbẹ̀ mọ́ bí, èyí tí wọ́n sọ dasọ́ tó sọ fún tó sọ ayé mi pátá, èyí tí wọ́n yí padà tó sọ di fún pátá, láti mọ mi pọ̀ sínú ògo náà láti agbára rẹ, èyí tẹ́ pé mi sì ń pọ̀, èmi ó sì mọ̀ pọ̀ sí ìgbà gbogbo gbogbo ògo, ògo, ìyìn ní forúkọ rẹ. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, nítorí pé àìní kò tó sí ìdààmú àti fúra àti pọ̀jù fún ayé mi mọ́sẹ̀, àìní irúṣẹ́ òṣèṣẹ́ àti irúṣẹ́ ìdààmú oṣù tèmi bá dà ní ìwọlé àjẹ́rìí mi, ìbùkún yẹn yóò sì mọ̀ jẹ́ tèmi. Ọmọ ṣe bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Mo wá dúpẹ́ tó pé kì í ṣe lórí ayé tèmi nìkan àti gbogbo ọkọ̀ tí a jọ wà nígbà tí wọ́n gbà tí wọ́n àti gbogbo tí wọ́n dà gbogbo àti tí wọ́n kọ̀ ní àti òun tí wọ́n dábàá ìjàpọ̀. Bàbá, ọmọ ṣe ológo jùlọ, ó ṣe ìdókòwò wọn tí ìwọ sì mọ̀ tèmi àgbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìgbẹ́ mọ̀ pọ̀ sínú ògo àti ìgbẹ́ tèmi nígbà agbára rẹ. Ìbà rẹ, ògo ní forúkọ, ìbà rẹ, ògo ní forúkọ, ìbà rẹ, ògo ní forúkọ rẹ. Ẹ̀rù wọn bá wọlé gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Hallelujah. Ògo àti ọlá ni fún wa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹ̀yin, ẹni tó mú wa jáde nínú ọ̀sẹ̀ tó lọ pẹ̀lú agbára rẹ̀, ẹni tó sì tún mú wa wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn, tó sì mú wa tẹ̀síwájú nípa agbára rẹ̀, tó sì tún ṣàṣepẹ́ ìlú ayé wa, ìtẹ́gbẹ́ tuntun ṣàṣepẹ́ ìlú ayé wa ní ọ̀tún ní òwúrẹ̀, ìtẹ́gbẹ́ ní gbogbo ìṣẹ́jú àti wákàtí yóò tún mọ́ ṣàṣepẹ́ ìlú ayé wa. Bẹ́ẹ̀ ni ní gbogbo ọjọ́, ìtẹ́gbẹ́ nígbà gbogbo ní ọ̀tún ní ọ̀tún la máa gba ìgbéga àti ìbùkún ọ̀tún. Pàápàá jùlọ ẹni tó ti bá gbogbo tí ń ṣe ìmọ̀ àti ète ibi jẹ́ lórí ayé wa, ìtó yí gbogbo ìkórajọpọ̀ ibi àti àìmọ̀ bí ni tó sọdá sọ́tọ́ wá yípadà tó sọ di ire fún wa. Ògo ìyìn láti pèlè fún bàbá yẹn, ìjẹ́ pé ní gbogbo ọjọ́ ayé wa yóò tún mọ́ gba ògo lọ. Bẹ́ẹ̀ ni kì yóò pé ògo ẹ̀pẹ̀rẹ̀gẹ̀, kì yóò sì fi rẹ̀ fèrè gbígbẹ láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jọ̀ọ́ mo rọ̀ ọ́, mo bẹ̀ ọ́, gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé òun nìkan ṣoṣo lẹni tí ń gbani lágbàtàn. Gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, ó sì rí wípé kíni Ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ohun tuntun ayọ̀ tó lógo jùlọ yóò máa jẹyọ nínú ayé rẹ̀, nítorí pé Ọlọ́run yìí òun la lára ire tó ń fa ayé ẹni dára ire tuntun lójoojúmọ́. Bí wọ́n ṣe ń fi ayé rẹ̀ dára ire lójoojúmọ́, tó ń ṣe ọ́ lógo tuntun lójoojúmọ́, tó ń gbé ọ lókè lójoojúmọ́, má ṣe gbàgbé ìjọba ọ̀run, má ṣe gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi lẹ́ẹ̀kejì. Rí i wípé ìjọba ọ̀run ó jẹ ọ́ lógún lọ́pọ̀lọpọ̀. Má lépa ìjọba ọ̀run ju gbogbo lọ. Má mójútó ojúṣe rẹ nínú gbogbo nípa ìlépa ìjọba ju gbogbo lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, má wá ìfẹ́ Ọlọ́run ní ojoojúmọ́, èyí tí yóò mú kọ́ mọ́ pọ̀ ní okun àtagbára láti lè nípìn ní ìjọba ọ̀run, pàápàá jùlọ ilé tí Jésù lọ pèsè sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, èyí tí ó jẹ́ kí èmi àti ẹ kálukú wa ká lè rí kọ́kọ́rọ́ tiwa gbà níbẹ̀, èyí tí ó jẹ́ pé yóò sọ ní kọ̀ọ̀kan wa dẹni tí ó lè gbọ́ káàbọ̀ ọmọdọ̀ rere bọ́ sínú ayé wa kó sì mọ yẹn fada. Wo èyí ló ṣe pàtàkì fún láti mójútó. Má sì jẹ́ kó ohunkóhun kan kó dí ọ lọ́wọ́ láti ṣe ìjọba ọ̀run, tó pé ìpadàbọ̀ Jésù Kristi kò sì jẹ́ tán, kò pẹ́ mọ́ rárá àtọ̀ àti wà nínú ewu ìgbà kẹyìn. Mo gbà ládàá pẹ̀lú orúkọ Jésù, àti ẹ̀yin àti èmi, oore ọ̀fẹ́ àtà láti máa ṣe Ọlọ́run yọ̀ǹda fún apápátá ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gbogbo ìmọ̀ bí bàjẹ́, ó yí padà, ó dire fún mi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Nítorí pé Ọlọ́run tó yí ibi padà dire, òun ló gbà mí lágbàtàn, ló ṣe àṣepẹ̀lú ayé mi. Agbára mi bí ètí bí ó dasán lórí ayé mi ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ayé rẹ bàbá ìmọ̀ adá gbogbo ògo padà sọ́dọ̀, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìí ọ́. Ìyẹn àwa tá a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, a sọ pé ògo ni fún orúkọ rẹ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ tó gbádùn ayé wa. Ìjọba ọ̀run nínú àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ayọ̀ àtàfà láfi pàdé níjọba ọ̀run tájòjúmọ́ yín Olúwa lógo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.